Ìwọ nìkan ni màá pè ó, ìwọ nìkan ni mo ní. Ìwọ nìkan ni màá pè ó nígbà tí retí bá fẹ́ pin o. Níbo nìrànlọ́wọ́ mi wá ti wá, àtọ̀dọ̀ rẹ ni.
Àti níta, ibi ìbá ilẹ̀ wa. Ẹ wọ ọkọ yàtọ̀ èèyàn kan jà bẹ́ẹ̀. Ẹ ọkọ yín.
Ọkọ mi.
Bẹ́ẹ̀ ni.
Ọkọ mi àti èèyàn jà.
Wọn àti ọkọ báyìí ó ti nọra wọn pa níbẹ̀ yẹn sí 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 sí.
Ọkọ mi.
Bẹ́ẹ̀ ni.
Níbo?
Ọ̀nà obìnrin tó bá ṣàti lọ sí yẹn ṣáà máa lọ straight, ẹ máa rí wọn.
Kí n máa lọ straight.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe.
Yé, kí ló ṣẹlẹ̀? Ṣóògùn láyé ni. Ọlọ́run bá yín yanjú ẹ̀.
Ọ̀gbẹ́ni, fún mi lówó mi.
Àlàyé kò sówó ńlẹ̀.
Mo rò pé wèrè lélẹ̀ ìṣá.
Mi ì múra ẹ wá tẹ́lẹ̀ bọ̀bọ̀ yìí.
O múra ta ni wá?
Lọ tèmi nà á, ṣé mo wá bẹ lágídí gbogbo tajà fún mi ni?
Ok, láti gbà yẹn kò tí wà kò tí o gbádùn ni o tajà rárá ṣọ̀bù ẹni. Ọ̀gbẹ́ni, mo máa gbowó mi lọ́wọ́ ẹ̀ lẹ́nu gbogbo èyí tó ń bá mi ṣe yẹn. Kí ló máa ṣe? Ó máa lù mí ni.
Tí wàá fọkàn mi, Ọlọ́run máa gbá
Mo fọ́ ọkọ̀ ẹ̀, tó bá gbá mi, ọmọ àlè yẹ. Mo fọ́ ọkọ̀ ẹ̀, ó lóun máa gbá mi, wàá gbá mi.
Kí ló ṣẹlẹ̀?
Ìwọ máa gbá mi, ìwọ máa gbá mi.
Ó mọjọ́ ọjà, ó mọjọ́ ọjà.
Ìwọ mọjọ́ ọjà.
Ẹ bí wọ́n bá ṣe tó bá mi lọ, Ọlọ́run máa fún mi lò.
Ẹ ní gbá mi fọlọ́ tẹ sọ.
Ọkọ mi.
Mama,
Farabalẹ̀, farabalẹ̀.
Èmi fọkàn.
Ẹ tí bá ti fún ẹ lẹ́nu sẹ́.
Tó bá gbá mi lẹ́nu, ó ní sọ̀rọ̀.
Tó bẹ́ẹ̀.
Ìyá ẹ̀ ẹ gbá mi lọ́wọ́ nìyà. Ta ni ẹ? Lọ́ọ̀dà. Mo dẹ́ bí owó mi lọ́wọ́ dẹ́ bá mi sọ̀rọ̀.
Báyìí náà sẹ́lì ni tó bá ti ṣó ọ̀fẹ́ gbà station lọ.
Èmi ní báyìí náà.
Adájọ́ fún ìyá ẹ̀ ní.
Èmi ní báyìí náà sẹ́lì.
Adájọ́ fún ìyá ẹ̀ ní. Tó bá kọ̀ wọ́n kọ́ bẹ́ wá.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ mọ̀ yẹn tẹ́lẹ̀. Wèrè ní bọ̀bọ̀ ìṣe. Wèrè ní bọ̀bọ̀ ìṣe.
Kí ló ṣẹlẹ̀? Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ọkọ mi ni.
Bọ̀bọ̀ yìí ni o, jẹ́jẹ́ mo wà o. Ó gbé TV wá nìyà, mo dẹ̀ mo òkè òkè o, ṣọ́ṣọ́ ló wà lára tèmi o, ọlá pé as e dey go na mo wá fún ní change tó wà lẹ̀. Ó dẹ̀ pàdé mi sọ ní kí n máa kó balance wá, ṣó ṣe owó sí mi lápò ní mi sọ fẹ́ kó tó ta. Ṣé mi sọ fẹ́ kó tó ta fún mi ni? Gidigbo sílẹ̀kùn aláyé.
Please. Kí lè ra tẹ̀ta? O ti ṣí company ni.
Ọ̀gá jẹ́ ká ní oṣù kọ́ọ̀tù fẹ́ ṣe fẹ́ mi.
Èmi.
Ẹ má bínú, ó ti tó.
Owó yẹn kan mo tó wá ní fún ìyá ẹ̀.
Kò ní fún mi ní kíni. Kò ní fún mi.
Kò sẹ́lòmíràn tí mo ní bí kò ṣe rọ Elédùmarè, ìwọ lọ́wọ́ gbogbo.
Wálé. Ọkọ mi, ò ní sí.
Tó gbọ́rọ̀ lẹ́nu ọjà tó lọ fámi àbí ẹni yàrá rẹ̀, ó lọ bíi pé o ò léèyàn, ò lára, bíi pé o ò fèèyàn lẹ́lẹ́. You gone for like 8 days, o ò tiẹ̀ dẹ̀ bójú wẹ̀yìn. O dẹ̀ mọ̀ pé mi ò lẹ́bí, mi ò lára, mi ò léèyàn kankan, mi ò lọ́rẹ̀ẹ́, mi ò níṣẹ́. O tiẹ̀ mọ bí mo ṣe fí, o mọ bí mo ṣe ń kẹ̀ wá wá bẹ̀ ní tó meet me. Ó ga o.
Mo mọ̀ pé kò wù mí kíkọ́ lọ dànù síbẹ̀. Máa ní reason tèmi náà ń jókòó síbẹ̀. Wàláì, àǹtí dẹ̀ wá ṣe dáadáa fún wa. Ọ̀rọ̀ kò ní bí wọ́n fún wa ní 30K. Wọ́n ṣe kó fún mi báyìí, mo bọ̀, mo rìn ẹ̀mí mi fẹ́ gbé. So that mi
30,000.
Really? Gbàgbà. 30,000.
Ìyá tí fún ẹ. Ah!
I'm gonna expect it.
Ah! Ó gbìyànjú o, ó gbìyànjú o. Ah ah ah! Wo, Ọlọ́run máa bùkún wọn. This is hey, téèyàn orúkọ owó sí mi kankan tẹ́lẹ̀. Ah, ilé ìdá, ilé ìdá, wọ́n gbìyànjú. Ah, èèyàn ni wọ́n.
Ah, Wálé. Kí ló dé? TV. Níbo ni TV lọ?
Ah, wọ́n ṣe ń gbé lọ nìyẹn. Ọlọ́run máa jẹ́ àdáràn. Aláwọn NEPA, àwọn NEPA. Téèyàn bá ní àdó, ó jẹ́ kó máa fi gbé wọn ṣépè lójoojúmọ́ ni. Ọjọ́ kejì tó lọ, iná wèrè tán ti mú lọ láti bí ọjọ́ 3 kó tó lọ. Ọjọ́ kejì tó lọ lọ mú full current dé. Full current, ó múná lọ́wọ́ òkè ni. Tó yọ, mo kọ́kọ́ bẹ́ẹ̀ dànù gan.
Ah!
Ọ̀sán kò orúkọ ni mo fi gbé lọ sọ́dọ̀ Radionic pé kó tiẹ̀ ṣáà wá o, kó bá mi tún gbogbo ẹ̀, kó bá mi yanjú ẹ̀, tó kò sówó tí mo fẹ́ fún. Mo ṣáà gbé lọ bẹ̀ mo àì bó tún ṣe rán mi létí ó.
Ìwọ náà gbèsè wo wá lélẹ̀ ṣé yóò nẹ́pà pọ̀ mi?
Kò ní yẹ wọ́n torí mi ò rò pé ó lè yẹ wọ́n. Kí ló tún nígbà tí TV tún kúrò nínú nǹkan tá ń ta.
Ṣé inú owó iná láti máa fi tún TV ṣe?
Àyè ó sì jẹ́ ká ṣì mélèé dá jẹ́ kó sì wà ń bẹ̀, kó sì wà ń bẹ̀. Kò kú sí pé àkún subscribe sí DSTV NTN kankan là ń sọ.
Mo máa ń wo NTA news náà.
Kí ló fẹ́ fi news ṣe? Kò ní ṣe wọ́n help wa.
Wálé, what exactly are you begging me for? Ṣé fún pé o sọ èmi àti ẹ di tout tó yẹ ká lọ máa jà níbi ibẹ̀ yẹn? Àbí pé owó tí mo fún ẹ láti lọ deposit fún TV wa lọ́dọ̀ Radionic? Why are you begging me?
See, I'm sorry.
Why?
See, I'm sorry. I'm truly sorry. Kò sí èyí tó ṣẹlẹ̀ tó jẹ́ pé ohun èmi náà kò ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀. Nǹkan tó dé, òun ló ní ká wá wò ó. Ọjọ́ tó travel. Àárọ̀ ọjọ́ kejì ní kùtù fẹ̀rẹ̀ báyìí ni bàbá landlord wá kanlẹ̀kùn mọ́ mi lórí. Tó ń pariwo, tó di disgrace pé ajá wọn lówó ilé. Láti mi ò mọ nǹkan tí mo lè ṣe ni èmi náà ṣe dàbí ọgbọ́n. Ni mo ṣe lu TV ta o. Ẹni tí mo tà fún gan kò fún mi ní gbogbo owó. Lára owó tó fún mi ni mo fi kọ́kọ́ lọ fún bàbá pé adé máa dọ́gbọ́n sí ìtókù. Ìgbà tó fún mi ní 30,000 tí wọ́n fún mi tó ní kí n lọ fi ṣe owó TV, èmi ara lọ kó fún bàbá yẹn, mo fi lọ balance up. Ọgbọ́n tí mo dá nìyẹn. So iná kankan ò jó TV, àmọ́ mo wò pé kàkà kí tìjú bá wa, ṣe bí adéwọ̀gbọ́n dá sí. That was all I did.
Òpùrọ́.
Kó dẹ̀ fún mi ní balance mi tó kù, ó wá ń ṣe rubbish. Ṣó lè lù mí ni? Ṣó lè lù mí ni?
Baby, ó sọ fún mi pé ọ̀rẹ́ ẹ̀ Dèjì ló fún ẹ lówó.
Ha! Dèjì kẹ̀. Ọjọ́ wo mo ti fojú kan Dèjì gbẹ̀yìn? Mo parọ́ ni. Mo parọ́ ni. Mo parọ́ ni. Tí ó bá ṣe pé ìwọ tó wá, mo má lù. Wọn bí rẹ ṣe ìyẹn, ó lè dá mi mú ni. Kò lè mú mi náà.
Oh baby, Ọláwálé, ìgbà wo ni òpin fẹ́ dé sínú life tá a live yìí?
Níbo nìrànlọ́wọ́ mi ò wá
Ó pé kankan ò lè dé bá nítorí pé àbákú laṣọ ewúrẹ́. Sister mi, kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ̀ fẹ́ kú sínú òṣì? Ewo bí tẹ̀ ń gbé. Ewo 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 bẹ́ẹ̀dì tẹ̀ fi ń sùn. Ṣé dandan ni kẹ́ ẹ fẹ́ ni? Ṣọ́ọ̀ṣọ́ bí yín mọ́ bí ni? Èyí tí ètí ìṣe wedding kábà sọ wípé bond tó wà láàárín ẹ̀yin méjèèjì ó strong. Ṣé ẹ̀yin àti bọ̀dá yìí wọ́n sin ẹ̀yin méjèèjì papọ̀ ni? Ṣé dandan ni kẹ́ ẹ fẹ́ ni?
Àánú.
Àìwò ẹ fanu tèmi sílẹ̀ o, àánú ara yín ni kẹ́ ẹ ṣe. Ẹ kọ́kọ́ ṣàánú ara yín náà kẹ́ ẹ tó ṣe tèmi. Bọ̀dá tó jẹ́ pé tó wọ́n bá ní problem kékeré báyìí. Kékeré báyìí ni o, gbogbo nǹkan báyìí lójú wọn, ojú wọn tó ríran gọ̀dọ̀ yẹn, gbogbo nǹkan báyìí lọ́ máa gbé, lọ́ máa gbé tà. Ẹ wo, wọ́n ti ta tissue paper lójú mi rí, battery remote control wọ́n ti ta lójú mi rí. Ẹ jọ, tí wọ́n bá wá ní problem tó ga tó ga ju agbára wọn lọ́nkọ́, wọ́n máa gbé yín ta, wọ́n máa gbé fọ̀sẹ́ẹ̀lì lẹ́yìn lórí, wọ́n máa tà yín. Ẹ wo, èmi ò máa lè wá yàn. Ṣé mo ìwà yìí? Mi ì mọ bó ṣe ń wá yàn. Mi ì lè post anything. I'm looking for my sister lórí page tèmi. Page mi mo value ẹ̀ gan. Ẹ wo, tẹ́ bá sọnù mi ì lè wá yín. So mi mọ reason tẹ́ fẹ́ kú síbí nítorí mi mọ̀ bóyá ó sinmi yín mọ́ bíbá yìí ni. Ìjọ ṣe dandan ni kẹ́ fẹ́ bọ̀dá yìí ni. Ẹ fine, ìwé máa rí better person tó jẹ́ pé wọ́n máa yàwó lé yín lórí báyìí ni. Ẹ tèmi mo máa ń sọ tẹ́ ẹ̀ gbọ́ báyìí.
Àánú, ó jẹ́ bẹ̀rù Ọlọ́run. Lẹ́ni tó ti jẹ iyọ̀ tó ti jẹ epo ẹ̀, ó bẹ̀rù bóyá ó wà nínú ọ̀nà. No, they don't do things like this. Bí wàrà ò bá sílé ni, wàrà á pọ̀ lọ́la.
Àǹtí mi, wọ́n máa ti gbé motivational speaker sí yín lórí, wọ́n máa ti gbé open memory card orí yín.
Wàrà wo lẹ ń sọ? Èèyàn mélòó lẹ́rí tó ń jẹ wàrà sí? So ẹ dúró ná, torí pé mo fẹ́ jẹ wàrà, máa gbọ̀nà gbọ́ ọ̀rà lọ lọ́ra wàrà. Wàrà wo ni ò sí lẹ́nìí? Ìjọ́ wo ni wàrà fẹ́ dé? Ẹjọ́ olú tá a wà yìí gan, ó máa da, ó máa da náà la fi wà báyìí. A kàn ń tẹ̀lé wọ́ọ̀dù ni, ayé ń yí, àwa ń tẹ̀lé, ẹ̀yin náà wá ń tẹ̀lé ṣẹ̀ tó yẹ kẹ́ ti kúrò nínú ìṣẹ́, kẹ́ bọ́ sínú ọlá. Àǹtí mi tún jẹ́ pé wọ́n slay queen, wọ́n rìn nígboro, tẹ́ ẹ máa ṣe make up, tẹ́ ẹ máa fine, tẹ́ natural beauty lẹ́ni, tẹ́ tún máa mú picture yín, tẹ́ máa post ẹ̀ sórí Instagram, tó wọn kan máa like picture yín, tó máa DM yín, ọ̀hún lówó ńláńlá. Ẹ wá fẹ́ kú sórí bọ̀dá yìí, kò dẹ́ ṣe kí bọ̀dá yẹn fine o, wọn ò fine, kí lẹ rí lára wọn gangan kò yé mi.
Àánú, mo rántí pé o sọ pé màámi ò mọ̀gbà tó ń bọ̀ ń bí báyìí.
Yes.
Dé báàgì ẹ̀.
Ẹ̀yin kò ń ṣe ẹ̀mọ̀ èmi nìkan náà ni mo lè bá yín sọ̀rọ̀. Mi ì lè kọjá ń bí báyìí kí wọ́n má yà síbí kí n bá yín sọ ìtọ́jú ọjọ́dọ̀ ọ̀rọ̀. Ẹ wo bí tẹ́ ẹ̀ ń gbé, ẹ wo bí báyìí, ẹ ó yù, ẹ wo bí tẹ́ ẹ̀ ń gbé, ẹ wo bẹ́ẹ̀dì tẹ́ fi ń sùn. Ẹ wà òkè, ẹ má tọ́ra yín, ẹ má tọ́ra yín pé wà òkè. Ẹ̀yin tí yà ń jẹ, mi mọ̀ bóyá ẹ ti jẹun láàárọ̀ ìgan, ìyà ń jẹ yín gan, kò ń ṣe kékeré. Ebi ò pa mí, ìṣẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀, mo wọ̀n diet jẹ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ má ṣera yín léṣe pẹ̀lú ìṣẹ́kẹ́ wá nǹkan ṣe sọ́ra yín. Ẹ wo, mo ń sọ fún yín, ẹ wo, ẹ tètè kúrò níbi tẹ́ ẹ wà yìí, kẹ́ bọ́ síta.
Àdúrà mi á gbà lórí ọkọ mi. Àdúrà mi á gbà lórí wálé mi. Wọ́n máa lọ. Dìde. Ó ṣe.
Ó ti da. Èmi kò ń sọ fún yín ni pé àwọn nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí ò dáa. Ẹ kúrò ní level tẹ́ ẹ wà yìí, kẹ́ level up, kẹ́ level up, ẹ level up. Èmi ń sọ tèmi. Tẹ́ ẹ bá gbọ́ mi lénìí, mo mọ̀ pé ẹ máa gbọ́ lọ́la. Ọlọ́run á jẹ́ kẹ́ gbọ́ o.
Mo kú nínú ìṣẹ́ àánú. Wá wo bí àánú ṣe ń bá mi sọ̀rọ̀. Ọlọ́run, ó lè wá fojú àánú ẹ̀ wò mí àtọkọ mi. Wọ́n ṣàánú wa. Ah! Ọ̀rọ̀ yẹn pọ̀.
Ìwọ nìkan ni màá pè ó, ìwọ nìkan ni mo ní. Ìwọ nìkan ni màá pè ó nígbà tí
Mo wà. Ẹ ti fẹ́ máa lọ nìyẹn.
Yeah, mo ti drop, so à ń retí èsì ní báyìí.
Ìyanu á ṣẹlẹ̀, ìyanu á ṣẹlẹ̀. Ó kàn jẹ́ pé ẹ ní ìdá tí kún fàdúrà.
Okay.
Ẹ understand? Because ṣe rí
Kí ni ẹ?
ní company wa yìí,
Yeah.
lọ̀gá máa ń like. Ẹ mọ̀ pé ní ibi country tá a wà yìí náà, àwọn obìnrin máa ń ní upper hand ju ọkùnrin lọ.
Okay.
So ìyẹn lè fi ní ìdá tí kún fún àdúrà gidigidi. If not, ah, ẹ kàn máa submit lé ikú lọ́wọ́ ni, ẹ má yẹ kí n tàn yín o.
Okay.
But lọ́wọ́ tá a wà yìí, àdúrà lè need, wallahi.
Ó ti ẹ̀ dá bẹ́ẹ̀ ṣe tètè fún mi ní information yìí. So èmi náà sọ fún gbogbo àwọn tí ẹ ṣé gan.
All right, take care.
Thanks for the information.
Ìwọ nìkan ni màá pè ó, ìwọ nìkan ni mo ní o.
Bye. Mo ṣàdúrà ni.
Ìwọ nìkan ni màá pè ó nígbà tágbára bá fẹ́ pin o. Níbo nìrànlọ́wọ́ mi wá ti wá? Àtọ̀dọ̀ rẹ ni. Níbo nìrètí mi yóò ti wá?
Wọ́n ṣe pẹ̀ fún ẹ kọ́kọ́ ni.
Látòkè.
Nígbà tó ṣe pé wọ́n rí bí ẹ, wọ́n rí bí ẹ mọ́ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ sọ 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 sọ, ṣé ìyá méjì máa ń bíyàn ní? Mo rò pé ìyá kan ló ń bíyàn láyé yìí.
Ìrètí pípẹ́.
Tí mi ò bá rọra ńkọ́? Tí èwo ni mo kí tí mi ò bá rọra ńkọ́? Ṣé mo sọ fún ẹ pé mo ṣubú ni?
Kí ló ṣe yín máa ń torí mo rí bẹ́ẹ̀ ṣe ń bí pé inú ń bí yín bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ó dàbí ìpórí ẹ ò dáa. Mo rò pórí àwọn tó bí ẹ dàrú. Wá, ṣé o rò pé ṣeré-ṣeré ni? Mo ní kó fọmọ mi sílẹ̀. Mo ní kó fi ọmọ mi sílẹ̀, kó fi ọmọ mi sílẹ̀, kó jẹ́ kí n jèrè ọmọ mi. Kó ṣàánú mi, kó jẹ́ kí n jèrè ọmọ mi. Ó dẹ̀ fi ọmọ látijọ́ yìí, ó dẹ̀ fi ọmọ mi jẹ mí níyà. Jọ torí Ọlọ́run, kí ló ṣẹlẹ̀ gangan?
Mi ò fọmọ yín jẹ yín níyà, ẹ ní access sí now, ẹ wá wò nígbà tí ó bá wù yín láti wá wò, mi ò lé yín jáde nínú ilé rí, òun náà wá accept yín. So bẹ́ẹ̀ ṣe ni mò ń fi jẹ yín yà, ó ń jẹ́ nǹkan tó ń bà mí nínú.
Wọ́n lọ shut up your mouth, kó gbẹ́ni òṣì ẹlẹ́nu ẹlẹ́nu rúru olòṣì àtọkù má kú àmọ̀nà ọ̀run má lọ ọgọ́ ogun bíi olóṣì kò tiẹ̀ níyè. Wá, ṣé o rò pé ojú burúkú tó wà lórí ẹ̀yẹ, o rò pé ríran fẹ́ anybody? Bírú wọn ìbá gbá túpàdá ní kò lè ríran fẹ́ anybody. Yes, bẹ́ẹ̀ ni mo sọ. Ọmọ wọn kì í mọ́lẹ̀, ó wà lábẹ́ bíbá ìyá jẹ́ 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 ìyá tí ò jẹ́ mi rí ìjọba tí mo bí. Kí ló dé? Kí ni mo rà gbẹ́ ẹ?
See, mi ò like bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ sí mi yìí, mi ò like bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ sí mi. Ọ̀rọ̀ yìí ti ó pọ̀ jù, àwọn èpè tẹ́ ń ṣe yìí ti pọ̀ jù. Ṣé rí, mo nífẹ̀ẹ́ ni, èmi àti ẹ nífẹ̀ẹ́ ara wa ni. Èmi dẹ̀ mọ̀ pé nǹkan tó dé lóní ká wá wò òun, situation kan rí báyìí ni. Ó rí báyìí lénìí ni, ọ̀la máa dùn ju èní lọ.
Nítorí ayé ò lè dà Ọlọ́run nínú súrà tèmi rí ni wípé kò lè dà fún ẹni o.
Ọ̀la máa dùn.
Kò ní dá fún ẹ.
Ó máa dà fún mi. Ẹ má ṣe pé fún mi, ẹ má ṣe pé fún mi now.
Wọ́n ní kò lè dá fún ẹ. Olórí burúkú ni ẹ ni. Ó tiẹ̀ ti yọ olórí burúkú ni wọ́n tó yẹ pé olórí burúkú ni ẹ.
Ẹ má ṣe pé fún mi now.
Originally olórí burúkú ni ẹ. Star ẹ kò lè shine for anybody to see. Bẹ́ẹ̀ ni tó bá gbé àtùpàdé ní for anybody, wàláì ayé ẹ̀ máa ṣókùnkùn biribiri ni. Mo ní kò fọ́ ọmọ mi ń bọ́ lórí kò lọ.
Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín nítorí mi ò like gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀. Ṣé rí, èmi mọ̀ nílẹ̀ Yorùbá pé tí àwọn ọmọ méjì tán bá ti jọ wà papọ̀, tán nífẹ̀ẹ́ ara wọn, wọ́n máa ń sọ pé kí àwọn òbí kan fi wọ́n lẹ̀ so that wọ́n á lè focus lórí ọ̀rọ̀ ayé ara wọn, wọ́n á lè tọ́jú ara wọn dáadáa ni. But ẹ ṣe yẹn for better or worse lèmi àti ẹ sign. So ẹ fi wálẹ̀, things will get better.
Jóná, ṣé àgọ́ pẹ̀lú tó ń ṣe ẹ ni? Dìdìrí pẹ̀lú tó ń ṣe ẹ ni? Ah, mo máa ṣìyàn mọ̀ láyé mi, ọmọ mi máa ṣìyàn pàdé o. Ìjọ kìíní àná táwọn olórí burúkú ẹbí yín tí wọ́n gbọ́ lọ́rùn dọ́dọ̀ mi, tí wọ́n ní ẹ àwọn bọ̀ wá mú déètì, àwọn bọ̀ wá, mi ò rí ìtó gbadé mi náà ń sọ náà pé àwọn ẹbí kẹ́bí, ìwọ nìkan tó dá láàrin wọn, tó dàbí èpo dá láàrin wọn, òun náà ló gàn tó ó fọ́ fún gbé mu. Ta ló sọ fún yín pé fọ̀mẹ́ta fọwọ́? Ṣé mo fọmọ fún ẹ? Ẹ ṣé mo ti ní gbà máa mọ jọ torí ọlọ iṣu mélòó ni mo gbà lọ́wọ́ ẹ, olórí burúkú? Torí mo rántí ìgbà tọkọ tèmi fẹ́ fẹ́ mi, ó tún mú ọmọ ẹran dání o, ó mú rẹ̀sì dání, ó fa gbogbo ẹ̀ dání, óbì, oyin, nǹkan kan, iyọ̀, gbogbo ẹ̀ ló wà ńbẹ̀. Jọ èwo ni mo ti gbà lọ́wọ́ ẹ̀ ní? Ṣé ó tiẹ̀ rówó fún mi, olórí burúkú?
Gbogbo yẹn la prepare fún, gbogbo ẹ̀ la máa ṣe. Mi ẹ yé ṣe pé ẹ yé ọmọ èèyàn kan lèmi náà, àwọn èèyàn kan ló ń bí èmi náà, ẹ yé ṣe pé báyìí.
Kò ní dá fún ẹ bó ṣe sọ pé ẹ máa ṣe yẹn. Wá sọ̀rọ̀ pé mò ń ṣe ní ṣeré ṣeré ni sọ́rí tí mo bá bu ẹ̀ ní ọrùn, máa pa ẹ́ dànù.
Torí pé ní
Bó ṣe rí tirin gbìn, máa lọ ẹ̀ mọ́lẹ̀ tí ò ní sẹ́ni torí ẹ̀.
ni ó jogún ayé.
Àbọ̀yà wèrè, ọmọ mi sọ́dọ̀ lórí burúkú mọ́dọ̀. Mo ní kò rìlíìsì ọmọ mi, ó sọ fún mi pé ẹ kiri kan mo wá ń wò.
Ṣe sùúrù, máa má kánjú.
Ṣé mo rò pé ya wèrè ṣá.
Torí pé bójú
Wo òbí yàtọ̀ sóbì, abiyamọ ọ̀run lèmi, abiyamọ ọ̀run mi ò ṣe ìyá ẹni wèrè, ìyá ẹni kì í ṣe abiyamọ tó bímọ tó fi sílẹ̀ lábí ìpàtẹ.
Ṣe sùúrù, torí pé ní sùúrù yóò jogún ayé.
Bẹ́ẹ̀ ni, abiyamọ ọ̀run ni wọ́n. Ọlọ́run wo kí ló kọ́ lọ́n pẹ̀lú destiny wèrè tó kọ́ kiri?
Àfẹ́ni tó yé báyé nìkan ló lè mọ ohun tó ń ṣẹlẹ̀.
Kí ló kọ́ lọ́n pẹ̀lú destiny wọ́n?
Ọláwálé mi, àbí kò tí mo ti ń sọ ló affect ẹ báyìí? Listen to me. Kò sẹ́ni tó lè gba àkàtà lọ́wọ́ akitì. Nobody can take you away from me. Not even my mother. You know I love you and I will do everything for you.
I know, and I believe you. Thank you. Mo ṣe rántí pé ó ti jẹ́ kí n mọ̀ pé o lè ever kọ ọ̀rọ̀ sí mọ́mísí ẹ lẹ́nu ṣá.
Bẹ́ẹ̀ni, lóòótọ́ mo ò ever kọ̀rọ̀ sí mọ́mísí lẹ́nu. But when it comes to your case, you are my life. Wale, you are my life. For this one, mo máa disappoint mọ́mísí. Please, má ro.
No, it's okay.
Má ro ṣùgbọ́n. Báwo níbi tó lọ, níbi tó ti lọ submit CV?
Oh, it was good. I had to drop it as usual, waiting for a good feedback.
Agbára Ọlọ́run, they will call you. Ọlọ́run á gbàdúrà mi lórí ẹ̀.
Amen. Thank you.
So just go and shower, mo ti bẹ́ẹ̀ sóúnjẹ.
Right.
Níbo ni ìrètí mi yóò ti wá? Látòkè ọ̀run ni. Má jẹ́ kí n mọ̀ kòrò yìí títí tí wá síbi ràn mí. Nítorí pé
Ọ̀rẹ́ mi, mo ti fún ẹ good deal now. Look at it. Mo ti work it out. Kò sẹ́ni tó lè ever beat price mo fún ẹ.
kò sẹ́lòmíràn tí mo ní.
Ká feel it there. Jẹ́ ká feel it, I've tried. How are you, my dear? Can I have a seat, please? Have a seat. Pàdé mi, ẹ ká sọ̀rọ̀ later. Màá pè é padà tí n bá deal pẹ̀lú àlejò tó wà níwájú mi. Okay? All right. How are you, my dear?
Fine, sir. Èmi ni mo pè yín pa ọ̀rọ̀ iṣẹ́ lórí fóònù tẹ fún mi ládírẹ́sì bíbá sir.
Pè mí. But ó pè mí. What's that your name? Because I want to pè mí actually on last week here.
Mi sir.
Oh, you are the Misa. Ah, ó mà ṣe o. Mo ti gba PA.
Sir?
Mo ti gba PA. Ọjọ́ yẹn gangan tó pè mí yẹn, mo pè é padà, but mo ti gba PA as we're talking. Mo ti gba PA.
Okay, sir. Thank you, sir.
But I mean, tí mi ò bá níṣẹ́ fún ẹ, tó o bá lè ṣe PA mi, yóò mí pé, kí n máa lè look into your case.
Kò ń ṣe bẹ́ẹ̀ nìkan mo ti lè help ẹ. O ní láti jẹ́ PA mi before I can help you. Wọ́n ọmọ tó rẹwà báyìí. I'll take care of you.
Sir, ẹ jọ̀ọ́ jẹ́ kí n máa lọ.
Ibo ló ń lọ?
Mi kì í ṣe irú ọmọ bẹ́ẹ̀.
But if at all, let me tell you something. What about my friend 150,000 for one night?
Alhaji, thank you. Mo kì í ṣe irú obìnrin bẹ́ẹ̀. Mo ní ọkàn lé. Excuse me.
But hold on. Ṣé mo jọ ẹni tí ò níyàwó lé ni? As a matter of fact, mo níyàwó number one, mo ní number two, mo tún ní number three. Mo kàn wọ́n pé kí n máa tọ́jú ẹ ni. And I will take good care of you. Máa náwó sí ẹ lára.
Excuse me, please.
Màá kàn help situation for one night, 150,000.
Ẹ ṣé sir. Ẹ ṣé sir.
Well, help situation nínú but ẹ mọ̀ sí ọwọ́ oníyàwó ṣìlẹ̀ máa lọ kó sí. Iṣẹ́ òní lè bá fẹ́ 150 one night. Kí ni ẹ fẹ́ kí ló fi ń ṣe yìí? A kàn ṣeré, take care of you. So, ọ̀rẹ́ mi balẹ̀ jàre. Fine girl.
Kò lè máa bá báyìí lọ. Nǹkan téèyàn ní lèèyàn fi ń wá ohun tí ò ní. Níwọ̀ ọmọ tó rẹwà tó yìí, wo bó ṣe fine, ẹwà ẹ yọ̀. Mísà mo sọ fún ẹ o, kò sákòókò nǹkan tó nílò máa fi gba nǹkan tó ń wá lọ́wọ́ àwọn ọkùnrin. Àsìkò ẹ̀dẹ̀ ló dé yìí, àsìkò ẹ ló dé yìí, ó máa better kó tètè make use of it.
Kí ló ń sọ yìí? Kémi lọ gbà fún máa yẹn. Ṣé o mọ̀ pé mo náà kan lé ni?
Mi gbọ́.
Mo náà kan lé now.
Ìwọ lọ́kọ ni.
I am married.
Ṣé ìyẹn ọkọ àbí PA?
Eh?
Ìyẹn ló ń pè lọ́kọ. Ìyẹn ọkọ. Òkè ọkọ ni kí ló tí ò wùwọ ọkọ? Wo jẹ́ yé tanra ẹ̀. Wo èmi tó ń wò yìí, kò sí nǹkan tí mo fẹ́ tí mi ò rí. Àfi ohun tí ò bá wù mí, èmi láyé mi. Ṣé wo mọ̀ pé torí wa lọ́lọ́run ṣe dá àwọn ọkùnrin olówó yẹn síta ni? Kọ́dẹ̀ lè máa fowó wọn ṣàánú wa. Wọ́n á sọ wípé ọkọ olọ́kọ, ṣó ń ka mítà? Ṣó fẹ́ gbọ́? Àsìkò ní gbogbo nǹkan o. Tó bá miss opportunity yìí, 365 days ó lè má bà o. Ó rò fún wa nìyẹn, ó dàbọ̀.
Àwọn onífẹ̀ẹ́ ọkọ mi ò mi ṣe mí lè lọ gbà á. Kí ló dé wo máa yẹn sí irú èmi kó máa gorí mi? Ẹ níbi tó jẹ́ pọ́n pé wọ́n pọ́n wọ́n pọ́n pé
Wọ́n jẹ́ ìgbárọ̀ ṣó ń ka mítà ni. Ó dé tó wọ́n máa ṣe bí àpọ̀dà nìyẹn. Ipò mọ nǹkan tó ń sọ. Àwọn tó ní ìyàn ọkọ̀ tí máa tún gbọ́ PA ni o. Wọ́n máa fowó tún ẹ ṣe táwọn ẹ máa bright jáde tí gbogbo nǹkan máa ṣe ní dáadáa. Wo jọ mi fẹ́ ro oúnjẹ ò ṣé wà jẹ.
má jẹ.
Àwọn tó pè lọ́kọ̀ọ́gùn òrówó oúnjẹ rà fún ẹ.
Má bù mí, má bù gbà kékeré.
Àtúnṣe tán, àgbé wa tún. Ìwà náà lọ́lọ́run ṣe dá wa. Ìwà torí yín náà lọ́lọ́run ṣe dá wa. Ọ̀rẹ́ mi ò jẹ́ ṣe dáadáa. Gbọ́ nínú ọmọ.
Alhaji ò sọ̀rọ̀ ni. Adúrú gbogbo ọ̀rọ̀ tí mo sọ kalẹ̀, just say something.
There's nothing to say. Mo kò sí nǹkan kan tí mo fẹ́ sọ. It's fine.
What is fine? Mo fẹ́ mọ̀ nǹkan tó wà lọ́kàn ẹ̀. I want to know what you're thinking. I mean, aren't you jealous?
You know me too well. Well, see, má worry about it. But if you ask me to say anything at all, èmi kàn máa suggest ni pé èyí tá fi máa máa wallow in shame, looking for what to eat, begging for what to eat, and we have the opportunity on a platter of gold. I'll just tell you, accept offer man yìí and get this done. Babe, tá bá máa fi ṣe bí 3 to 4 times, that's a whole lot. 150K is not kò ń ṣòwò kékeré. And that way we will be able to catch up with a whole lot of stuff, and then we can move on with life. If you suggest, if I would suggest, I'm going to tell you, jẹ́ ká ṣe, ká dẹ̀ mójú kúrò.
I am disappointed at you.
You don't have to. I'm just being realistic.
Do you even love me?
Why not?
Are you in love with me?
I don't love you, and I'm here with you, and we're trying to make and trying to see how our future can be a better one.
Kémi gbé oúnjẹ fọlọ́gbò jẹ because of money, 150K.
Kò lè jẹ́ tó.
Kò lè jẹ tán.
No, that's what I'm saying is, you're my property.
Did you just?
Mo dẹ̀ mọ̀.
So èmi mi ń ṣe ọkùnrin tó wálé ayé mọ́yà because I'm sure that tó bá ṣe nǹkan tó bá ṣe tán, I can clean you up myself and then oh mi tí ẹni jẹ́ kó ríro pé.
Oh, please cut me some slack. I will never ever in my life do such. Ó jẹ́ mọ̀ mí, mo ò lè ṣe.
So we're going to continue living like this.
Ó wá ní kí èmi àti ẹ jọ ṣe kí ni lẹ́ẹ̀mẹ́rin lẹ́ẹ̀mẹ́rin Wálé lẹ́ẹ̀mẹ́rin.
Babe, that's some 600, that's some 600,000 naira. That's a whole lot of money. We can't continue living like this now until things get better. Let's just do what we need to do.
Tọ́lọ́run bá wa dá wa lóhùn, o ò ní fi irú kọ̀dọ̀ tí yóò ní fi yẹ̀yẹ́ mi.
Èmi ń fojú olóore gúngi. Láyé kó wá da fún wa lọ́la kí wọ́n máa ní ẹ ọkùnrin kan ó mú ẹ o, ó ṣe ẹ bálabàla o, ó ya ẹ ń tán o. Láyé, you won't hear it from me.
Ó yà mí tán.
No, mi kò yá now, I'm saying.
Ash! Wálé, èmi ò lè ṣe.
Okay.
I can't, I love you.
I love you too.
You don't love me.
Oh.
You don't love me. 600K.
Listen to me. Okay, o fẹ́ ṣe right, fine. Okay. Ìgbà tí wọ́n ń sọ ń sìn pé okay, bóyá tó bá dọjọ́ ọ̀la kan, mo máa fi bu and all of that. Tó bá di ọ̀la kan tí èmi náà tí mi rí nǹkan kan ṣe fún ẹ tí kò dáa fún mi bó ṣe jẹ́ kó dáa fún mi, won't your mom come back here claiming I am a nobody and that you should move out of my house? So for me, I'm just going to tell you, let's get this thing done.
Bí iṣẹ́ bá pọ̀ lápọ̀jù, ó lè mọ́mọ́
Let's do this.
Orí ẹlẹ́dàá mi á jẹ́ kó make it.
Ọlọ́run ṣe wá o.
I can't do it.
Let's do it.
Bí
I will not do it.
Let's do it.
ìyà bá pọ̀
I can't do it,
You will
lápọ̀jù, ó lè
baby.
do it.
mọ́mọ́ Ọlọ́run ṣì
I love you.
I'm not saying you don't love me.
wá o.
I love you too, but let's do it.
Má jẹ́ wá bí aláìsí.
Do it.
Díẹ̀ kí ló ṣe ń dúró ṣe? Ó yá bọ́ nǹkan tó máa bọ́ kó jẹ́ lọ ṣe nǹkan tó máa ṣe sharp sharp now.
Ìwọ nìkan ni mo ní. Ìwọ nìkan ni màá pè ó nígbà tí ìrètí bá fẹ́ pin o. Ìwọ nìkan ni màá pè ó. Ìwọ nìkan ni mo ní o. Ìwọ nìkan ni màá pè ó nígbà tágbára bá fẹ́ pin o. Níbo nìrànlọ́wọ́ mi wá ti wá? Àtọ̀dọ̀ rẹ ni. Níbo nìrètí mi yóò ti wá? Látòkè ọ̀run ni. Má jẹ́ kí n mọ̀ kòrò yìí títí tí wá síbi ràn mí. Nítorí pé ìrètí pípẹ́ a máa mọ̀kàn ṣáko lọ. Kò sẹ́lòmíràn tí mo ní bí kò ṣe rọ Elédùmarè. Ìwọ lọ́wọ́ gbọgbọrọ tí ń gbani láìrò tẹ́lẹ̀. Ìwọ olùbùkún tí ń bùkún ní láìrò tẹ́lẹ̀. Ìyà yìí ó ti pẹ́ tó. Yóò ti pẹ́ tó. Má jẹ́ kí n jìyà títí. Yóò ti pẹ́ tó. Ìyà yìí ó ti pẹ́ tó. Yóò ti pẹ́ tó. Ìyà yìí ó ti pẹ́ tó. Yóò ti pẹ́ tó. Ìyà yìí ó ti pẹ́ tó.
Ọlọ́mi, kí ló dé?
Bí iṣẹ́ bá pọ̀ lápọ̀jù, ó lè mọ́mọ́ Ọlọ́run
Má sọ fún mi pé torí ibi tí mo lọ yẹn ló ṣe ń ké.
Oh, kò sí kankan.
ṣìwà o. Bí ìyà bá pọ̀
Mo ń ké.
Kò sí anything. Mo wà okay.
lápọ̀jù, ó lè mọ́mọ́ Ọlọ́run ṣìwà o.
Ó ti lọ.
Má jẹ́ wá bí aláìsí,
Mo ti dé, mo pípa.
Ó ti lọ, ó ti dé.
kẹ́ni ẹlẹ́ni má gbà ṣe mí ṣe.
Báwo ni?
Ẹni orí yóò dilé.
Èdùmàrè yé mo bẹ̀bẹ̀ o, wá síbi ìrànwọ́
Bó lọ́hùn.
Ó wà òkè díẹ̀.
mi.
Mo manage.
Ìyà yìí tó gẹ́, ó tó gẹ́ nínú ayé mi.
Ó manage ṣe.
Òṣì yìí tó gẹ́, ó tó gẹ́ nínú
Torí tiẹ̀ náà ni, kó má lè dá náà ni ọkọ mi.
Ó kúrò nílé.
ayé mi.
Kò pé 3 hours.
Ìwọ nìkan ni mo mọ̀ o, ìwọ nìkan ni
Ó dẹ̀ pa fóònù.
Ètò.
mo ní.
Ó pa fóònù network.
Ìwọ nìkan ni mo mọ̀, Èdùmàrè wá síbi
Inú ẹ̀ ń dùn bó ṣe lọ yẹn. Ló ṣe sáré pa fóònù.
Ọlámi, don't do this.
ìrànwọ́ mi.
Don't make me
Ìwọ
Ó pa fóònù.
feel bad.
nìkan ni mo
Ọlá.
Kò mọ nǹkan tó ń go on nínú orí mi.
mọ̀, ìwọ ni mo fi ṣe gbẹ́kẹ̀lé.
Ó pa fóònù ẹ̀. Tí
Pé 3 hours.
Ìwọ nìkan ni mo mọ̀ o,
Hi!
Oh, you promise me you're not going to do this.
jọ̀wọ́ wá síbi ìrànwọ́ mi.
I'm not doing anything. I'm not doing anything.
Ìyà yìí ó ti pẹ́ tó.
Màmá yẹn ti ṣá ẹ. Bàbá yẹn ti ṣá ẹ.
Má ti ní kàlí.
Ha!
Ìyà yìí ó ti pẹ́ tó.
Báwo la rẹ báyìí?
Ìyà yìí ó ti pẹ́ tó.
Báwo la rẹ?
Yóò ti pẹ́ tó. Ìyà yìí ó ti pẹ́ tó. Ìyà yìí ó ti pẹ́ tó. Bàbá má jẹ́ kí n jìyà.
Bàbá yẹn ti já ìjàkújà.
Jọ̀wọ́ má jẹ́ kí n jìyà.
Bàbá tó rí ẹ pẹ̀tẹ̀kì yẹn mo rí i, ó máa ba tiẹ̀ jẹ́ ni.
Don't say this. Stop.
Bàbá yẹn máa ba tiẹ̀ jẹ́ ni.
Not really.
You turn around. Yeah.
Má ṣe báyìí. Òkú tó fún mi torí tiẹ̀ mo ṣe lọ ṣe.
Ló fẹ́ lówó yìí.
200K.
100 ló fún ẹ. Bàbá yẹn ti ṣe é léṣe. Ó ti ṣe àìpa ló lè fún ẹ ládùúró owó, ó ti ṣe àìpa. Wo bó ṣe ń ṣe, wo bó ṣe ń ṣe.
Please, don't do this. Don't do this. Má jẹ́ kí n máa feel guilty. Ó jẹ́ máa fẹ́ ṣe o. Ìwọ ló ní kí n lọ o.
Owó yìí máa yẹ fún ẹ. Olúwa o, Olúwa o, máa fi kan gbà kan lọ́wọ́ mi o.
Èdùmàrè mo bẹ̀bẹ̀
I'm here for you. Kò síbi tí mo lọ.
Ìrànwọ́ mi. Ìyà yìí tó gẹ́, ó tó gẹ́ nínú ayé mi.
Àwọn ló fún ẹ lówó yìí. Bí wọ́n ló ti lé o. It's okay. Kò sí problem.
Òṣì tó gẹ́, ó tó gẹ́ nínú ayé
Báwo ni ṣé o ti jẹun?
Mo ti wá okay.
mi. Ìwọ nìkan ni mo mọ̀
Ṣé kí n tọ́jú àbí?
Máa mú dání.
ìwọ nìkan ni mo ní.
Mọ́mí, ẹ̀rọ báwo wà lára ẹ̀ mọ́mí?
Ẹ kò better rárá.
Omi ló fẹ́ máa jábọ́ lójú yín, kí ló ṣẹlẹ̀?
Ẹ ọkọ mi, n tó wà lẹ́yìn ó ti le gan-an. Kékeré àṣẹ kékeré báyìí nù tá à ń rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nǹkan tó wá dé sí i ó ti bad gan. Ṣó mọ̀ pé tí ẹ̀gún tó bá ti ṣe tán tó fẹ́ yọ lẹ́sẹ̀, èèyàn á máa ṣe hùn hùn. Eléyìí ò yọ rárá o, níṣẹ́ ló tún wọlé sí i.
Mọ́mí, kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní ohun tó ń ṣe kì í ṣojú lásán. Dókítà wa tó wá sọ fọ́dà wípé nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó tún wá jòjì lọ. Mo wá wò pé èmi níbo ni mo wá fẹ́ kọrí sí? Níbo ni mo fẹ́ gbọ́mọ lọ?
Mọ́mí, kí la máa wá ṣe báyìí? Mo la fẹ́ gbé lọ báyìí. Mọ́mí, ẹ sọ̀rọ̀.
Mi ò mú, mo ti ń rò ó. Mo ti ń rò ó látàárọ̀, mi ò rí rò ó. Níbo ni mo mọ̀ tí mo fẹ́ gbọ́mọ lọ? Níbo ni mo mọ̀ láyé mi? Mo náà mọ̀ pé mi ò ń ṣẹni tó sáré kiri bẹ́ẹ̀ yẹn náà. Ọlọ́run má jẹ́ ń rádánwò. Orí tí mo kọ́ra mi sí láyé mi báyìí. Ẹ́ àbí kí ṣé mo ò ṣàbíamọ níbi tẹ́yàn ṣàbíamọ ní orí tí mo kọ́ra mi sí láyé mi báyìí. Ó wà wọ̀ ni.
Àbírú kí ni ilé báyìí torí Ọlọ́run àti mi bó ṣe rí? Ẹ wo sister mi, ẹ wo gbogbo nǹkan tó yọ sí yín lára torí Ọlọ́run. Mo dẹ̀ sọ tó o, mo ní kẹ́ ẹ kúrò nù iṣẹ́, kẹ́ ẹ kúrò nù ìyá ẹ jẹ́ ẹ jókòó tí ìṣẹ́ báyìí, ẹ jókòó tí ìṣẹ́. Mo sọ, mo ké, mo ní ẹja ẹ̀kọ́ ẹ̀já, ẹ jókòó tó jẹ́ ẹni tó jẹ́ pé kò tí ní problem kékeré, problem ló ní báyìí kékeré, ó ń gbé tissue paper tà, ó ń gbé battery tà. Ẹ jọ, kí ló fún wa l'assurance wípé kò ń ṣèṣòro ńlá tó ní ló ṣe gbé pọ̀sẹ́ẹ̀lì lẹ́yìn lórí? Kí ló fún wa l'assurance pé kò jẹ́ pé ó ti tà yín síbi kan? Ẹ wò yín báyìí sí, mo dẹ̀ sọ tó, mo sọ, mo sọ, ah, kó mà wá ga báyìí. Ọlọ́run ọbí tẹ́tí kàgbá kò tí yín báyìí o.
Afa, afa, ẹ wò, ọ̀rẹ́ mi rè, ọ̀rẹ́ mi rè, ọ̀rẹ́ mi tí mo sọ fún yín rè.
Ẹ wá sí ẹ wò.
Àwọn ọmọ kan tó ṣe ṣàánú wa. Báwo la rẹ̀ báyìí? Ẹ ṣàánú mi, ẹ mọ̀ pàánà tí mo wá bá yín. Ẹ jẹ́ pé mi pé ẹ máa rí mi lẹ́nìí. Òun ní ìtẹ̀ máa fi rí mi, ẹ kọ́kọ́ máa bọ̀ mí tọ̀rẹ́ mi wá. Tẹ bá fojú yín rí, ẹ lè mọ nǹkan tó ṣe gangan. Ẹ jọ̀ọ́ bá mi wò. Ẹ bá mi wò, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́. Kí ni nǹkan tó ṣe, kí lẹ rí, kí lẹ rí o? Àfà, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú wa o. Kò sọ hospital tá a ti ń gbégbé báyìí o. Àmọ́ nǹkan tó ṣe o. Gbogbo wọn ni a máa gbé lọ́lé ni. Gbogbo nǹkan tó lò fún kò sí ètò òṣìṣẹ́ mẹ́. Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú wa o.
Alájà, ẹja ní sùúrù.
Sir. Okay, sir.
Ṣe rí kété tẹ kú lọ́dọ̀ mi lánàá, mo ti ṣe ìsì ara lórí ọ̀rọ̀ ọmọbìnrin.
Ẹ ti ṣe.
Wàláhì.
Mo dúpẹ́. Kí ló ṣe? Kí lẹ rí? Kí lẹ rí, sir?
Ọlọ́run ní lásàkárí tún aláàṣẹ dànù kún wàlá yín kàfẹ́ tó láṣẹ dànù. Ọlọ́run lẹ́ni tó ń bá wọn owó orí sínú ọmọ ànábì Ádámù tí ò wá mú orí náà, tí ò gbé lọ tójú bọlé, tí ò lọ dọ̀bálẹ̀ fókúta kan pé mo dúpẹ́ o, òkúta tó jẹ́ pé tójò bá rọ̀ yóò wọ́ lọ, tó wá mú orí náà tó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní aláàṣẹ dànù kún pé òun ṣàlékún orí wọ́ bẹ́ẹ̀ kọ́lọ́ mọ́ṣá ṣàlékún orí ọwọ́ wa.
Àmín, àmín o.
Ọlọ́run ṣoore fún wa, Kí ló dé tá à ń pariwo kòtókòtó? Kí ló dé tá à ń sáré nǹkan tí ò tó tá a fi ọ́ sẹ́kù fa? Ìgbà àtàkókò Ọlọ́run fún kálukú fa. Kí ló dé tá à ń sáré fa? Ṣe arábìnrin tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn yìí? Nípa tí ò tó tán fi ó sẹ́kù náà fi wà lórí ìdùbúlẹ̀ àìsàn yìí fa.
Mi kò yé mi.
Nǹkan tẹ́ ń sọ ni pé.
Wàláyé wọ́n ti lu arábìnrin yìí.
Wẹ́rẹ́ olórí burúkú tó lóore. Òun náà ló wọ́n lọ́dọ̀ olórí burúkú yà
Ní sùúrù sẹ́, ní sùúrù. Ẹ wọ́n ti lọ, wọ́n ti lọ rẹ́ mi. Afa ẹjọ́ ìṣàánú wa. A ní onísùúrù sẹ́, ẹjọ́ gbogbo ọmọ tẹ bá mú. Tẹ́lẹ̀ bá wa dá sí tára ọ̀rẹ́ mi máa fi yá ẹjọ́. Ẹ bá ṣe ẹjọ́ sá.
Ṣé ẹ gbọ́ tòótọ́? Ṣé rí nípa pé mo sọ ohun tí mo sọ yìí? Àbí n tí ẹ sọ rárá? Wàláyé tí ó ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀.
Ẹ má jẹ́ ká burú ṣe. Ẹ má jẹ́ ká burú ṣe.
La ilaha.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Ẹ jẹ́wọ́. Ẹ jẹ́ jẹ́wọ́.
Èmi wọ́n tí mo ti ń fi àwo òyìnbó jẹ kò fọmọ mi lọ́wọ́ rí. Wọ́n wá fẹ́ bà orúkọ mi jẹ́, ó fẹ́ dárúkọ mi. Ah! Ọjọ́ tí àkèrèjù bá fojú kanlẹ̀, ọjọ́ náà ní kanlẹ̀ pa. Kílẹ̀ kó lanu kó gbé ẹ̀mí.
Sísá mi.
Ó yá afá ìbá mi pray fún.
Sísá mi. Sísá mi. Ẹ má sọ̀rọ̀ ẹ.
Afa ìjọ, ó ti dákẹ́. Afa. Afa ìjọ ìjọ. Afa. Yẹ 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 yẹ. Afa. Yẹ.
Inna lillahi wa inna ilaihi raji'un. Inna lillahi wa inna ilaihi. Inna lillahi wa inna ilaihi raji'un. Inna lillahi wa inna ilaihi raji'un. Inna lillahi wa inna ilaihi raji'un.
Ṣo ti rí ìdí tí mo ṣe sọ pé I shouldn't do that? You know, ó wù èmi náà láti jẹ́ olùrànlọ́wọ́ fọ́kọ mi, but not in this way. Only if you want to lose me. Do you want me to die?
No, you're not gonna die. See, it's all good. Èmi náà bá mo bá Deji sọ̀rọ̀ lánàá. He said I should call him next week. He promised to support pẹ̀lú any cash tó ń bá ní. I think that way we can actually use that and hope for the best.
Jẹ́ ká súnmọ́ Ọlọ́run, mo mọ̀ pé Ọlọ́run á gbàdúrà wa. It will become better.
Ìwọ nìkan ni màá pè o, ìwọ nìkan ni mo ní o, ìwọ nìkan ni màá pè o. Nígbà tágbára bá fẹ́ pin o, níbo nìrànlọ́wọ́ mi ò wá ti wá, àtọ̀dọ̀ rẹ ni.
My goodness.
Níbo nìrètí mi yóò ti wá?
Wọ́n ọ̀rẹ́ mi, má yẹ kí n parọ́ fún ẹ, mi ò ní owó kankan tí mo fẹ́ fún ẹ. Yes. O kì í ṣe ọmọdé mọ́. Mo fún ẹ lọ́la, mo fún ẹ lánàá, mo fún ẹ kí n máa fún ẹ lójoojúmọ́. Ìjọba bínú, ṣé ò ní ná tán? Ṣé kò jẹ́ kó kàn fúnra ẹ tí máa fún yàn lówó?
Ṣé ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu tí ó dùn yìí? Ẹni tó bá ní kọ́ ló máa fúnyàn ni. Ṣé oríṣẹ́ lọ́wọ́ mi? Mo gbéṣẹ́ síbì kan ni. Ẹni tó bá ń ṣiṣẹ́ tó ń fún lówó lẹ́nu iṣẹ́ ẹ̀kọ́ ló máa ronú pé òun fẹ́ fún ẹlòmíì ní owó. Èmi níṣẹ́ ni. Àbí ṣé mo ní choice ju kí n bí ẹ lọ?
Ọ̀rẹ́, o ní choice.
Lọ́nà wo?
O ní choice. Ọ̀tọ̀ ni àyànmọ́, ọ̀tọ̀ ni ìgbìyànjú. Àwọn onímọ̀ rẹ̀ jẹ́ kó yé wa pé tó bá ti ń fàyà aláwò kó máa fàyà àyàsẹ̀ mọ́. Ah!
Ó ti yé mi. Ó kí wọ́n máa fa láyà láwò kó máa fa yá àyàsẹ́. Níbo lèmi mọ̀ tó ń sọ pé kí n máa fa yá láwò kí n máa fa yá àyàsẹ́? Kí ni mo mọ̀ tí mo fẹ́ fà?
Níbo ni wọ́n tó fẹ́ lọ? Tó bá mọ ibi tó fẹ́ lọ, èmi mọ ibi tí mo lè mú ẹ lọ. Mo mọ ibi 10, mo mọ ibi 25.
Ẹ mú mi lọ́ngbà yẹn.
O ti ready.
Ah, kí ló ń jẹ́ ó ti ready?
Because èmi ò lè máa fún ẹ ẹja jẹ, wọ́n á máa pa ẹja fúnra ara ẹ̀, wọ́n á máa pa ẹja fúnra ara ẹ̀.
Wo tó o bá fẹ́ mú mi lọ, mú mi lọ. Tó bá ti yá eégún tiẹ̀, ó ti yọ̀rọ̀ ẹ̀ tèmi. Kí ló eégún mi ń ṣe tí ò fàárọ̀ jù?
You are not talking. Ah, afọ ilé náà, afọ ilé lọ́la, afọ ilé náà, afọ ilé lọ́la, gbà ló fẹ́ ṣe yẹn dà. Ẹ̀kan tá à ń bọ̀ tí mo bá sọ̀rọ̀ lórí fóònù lẹ́ẹ̀kan, àwọn bàbá mi mo bá sọ̀rọ̀ yẹn, tí mo sọ fún kí mo bọ̀ yẹn, tó bá ti mind, let's go together.
Ẹ mú mi dọ́dọ̀ wọn. Mú mi dọ́dọ̀ wọn. Èwo làbọ̀rọ̀ tí máa ṣe pé kíní. Mú mi dọ́dọ̀ wọn, ó ti tán. Èwo ni òun?
Ọwọ́ yóò fọ́ ni wàhálà yìí.
Mi ò ní kó má fún mi lówó o.
A ní mi ní owó tí mo fẹ́ fún ẹ mọ́sẹ̀, èmi á fún ẹ lówó, kò sí wàhálà.
Ó máa fún mi. Ó máa fún mi. Pending the time tí ibi tó ń mú èmi ò mọ ibi tó ń mú mi lọ. Wọ́n bá ti fún mi níṣẹ́ ń bẹ̀, ẹ̀hẹ́n, mo lè má gbowó lọ́wọ́ ẹ̀ mọ́.
Kò sí wàhálà, tá bá dé kúrò ọ̀dọ̀ bàbá tá à ń lọ, nígbà tí màá ti ja ẹ sí títí tí mi fún ẹ lówó, wàá fún àìrí rẹ̀.
Já mi lẹ̀, wàá wọ́ mi bọ́lẹ̀ nu mọ́tò.
Mi ì rẹ́dí àti fún ẹ lówó mọ́.
Níbo nìrètí mi yóò ti wá?
O ní láti mẹ́kì owó fúnra rẹ̀.
Látòkè ọ̀run ni. Má jẹ́ kí n mọ̀ kòrò yìí títí tí wá síbi ràn mí.
Mo lọ, kò sẹ́lòmíràn tí mo ní.
Màá ṣe sọ fún mi báyìí.
Wò ó, wò ó, wò ó, àní ẹ̀yìn mo ní ọ sọ fún Emeka. Mo ti bi àwọn onílẹ̀ léèrè lórí ọ̀rọ̀ rẹ̀. Kò ní sí ṣòro sẹ́ ẹ̀. Dákun, ẹ̀yin jẹ́ á ṣe gàyà fúnra wa díẹ̀ torí mo láwọn àlejò mo kàn tẹ̀ láti lọ dá lóhùn ìpè rẹ ni. Ọ̀kàrí, sọ fún Emeka, sọ fún Emeka. Kò sí wàhálà. Ẹ̀yin Dèjì, ẹ má bínú, má bínú. Ẹ kó lè dá náà ni. Tó o bá ń gbọ́ customer dáadáa ni, dáadáa ni, dáadáa ni, dáadáa ni, dáadáa ni, customer dáadáa, customer dáadáa. Ẹ̀yin lórí ọ̀rọ̀ tí à ń bá lọ, ẹ̀yin ó mọ̀ pé wọ́n ní ẹnu oníkàn báyìí là tí ń gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà là tí ń gbọ́ mọ́ta. Mo fẹ́ ọ ṣàlàyé ọ̀rọ̀ rẹ lẹ́kùnrẹ́rẹ́ àti ohun tó fẹ́ kí n ṣe fún ọ gan ní pàtó.
Tọ́ bá ní ìyá báyọ̀ múlẹ̀ bí ẹgbẹ́ iṣu, èmi mò ń jẹ́ bẹ́ẹ̀. Mo jẹ, mò ń jẹ, pàṣà pàṣà ìyà. Graduate dẹ̀ ni mí. POP, Plaster of Paris ní iṣẹ́ tèmi mú láàyò tí mò ń ṣe. Àmọ́ gbogbo company tí mo ti kọ application sí kàn tí ẹ lè fún mi ní contract, pàbó ń gbogbo ẹ̀ ń já sí. Ṣé wàá wò pé ṣé èèyàn á máa bá lọ báyìí ni? Ọ̀rẹ́ mi tí máa ń fún mi lówó tí mo fi ń jẹun, tí mo fi ń ṣe gbogbo ẹ̀ rí. Ni mo fi dọ́dọ̀ ẹ̀ ló ṣe ni, òun ní bàbá ń gbẹ́jọ́ o, ká jọ pẹ̀sẹ̀ lọ́dọ̀ ni.
Kẹ́lẹ́ máa wó bàbá mi o. Iṣẹ́ tó ń sọ yìí, iṣẹ́ yẹn yé dájúdájú. Àìríṣẹ́ yìí náà ni, kò síbi tí ò tí ì rìn dé.
Ohun tí máa dùn yẹn rèé, ẹ kọ́ mọ́ kàwé. Bó bá wá kàwé tán kí àti ríṣẹ́ kó dogún lu wa yìí, wàhálà ni. Ọ̀dà nígbà tí ẹ̀yin àwọn ẹlòmíì tí wọ́n bá wá ba gbogbo ẹ̀ jẹ́ pátápátá, wọ́n wà ní ọ̀dà o, lọ mú experience tó ti fi ṣiṣẹ́ rí wá, lọ mú experience. Ṣé ẹni tó kàwé tí ò tí bẹ̀rẹ̀ iṣẹ́ kankan ní ó lè experience? Ibi tá ti mọ̀rọ̀ ẹ̀, ibi pẹlẹbẹ tí èèyàn ti mọ̀lẹ̀ jẹ ni. Torí wípé èmi è ṣògùn owó. Bẹ́ẹ̀ ni, èmi è ṣògùn owó fún yẹn. Àmọ́ gbogbo ohun tí èèyàn bá ń tà àbí tí èèyàn ń ṣe bí iṣẹ́, òun lèmi fàájò gbáǹdì. Tí n bá ti wá fàájò gbáǹdì, a máa wá jẹ́ fún ọ bí idán, a máa là fún ọ bí òṣùmàrè, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin iṣẹ́ tí wọ́n ṣe fún ọ yóò ná ọ lówó díẹ̀. Ọ lọ wá ẹgbẹ̀rún kan lọ́nà ọgbọ̀n, èyí ni thousand ẹyọ kan lọ́nà 30,000, èyí lọ́ lọ wá wá. Tó bá ti wà ní wa, tí n bá ṣiṣẹ́ fún ọ kó dáhùn pàjá fún mi wọ́n jẹ.
Bàbá mi, ṣe rí owó yẹn kékeré nìyẹn. Mo fẹ́ kí ọ̀rẹ́ mi máa ná owó. Kó ṣe gbogbo ìgbà ní máa fún, tí máa fún lẹ́yìn tí mo fún lọ́la, ó máa máa ná tán. Àjọjẹ òdùn tẹ́nìkan ò bá ní. Kóun náà yọ láàárín, kó yọ sáàrin àwọn èèyàn, kó mọ̀ pé èèyàn lélẹ̀, èèyàn dé. Nǹkan tí mo fẹ́ nìyẹn. Èmi máa lọ sínú mọ́tò nísìnyí, 30,000 yẹn fúnra mi ni máa san. Màá lọ mú wá sí.
Èèwọ̀, bẹ́ẹ̀ ni, agbẹ́dọ̀.
Ọ̀rẹ́ mi ni.
Lọ́ta ẹ̀ ni. Wò ó bí èbó aláwọ̀ funfun bá ru ọrùn rẹ̀ ó yí báyìí ni. Ẹ̀yin arákùnrin, ìwọ fúnra lára rẹ ló ṣiṣẹ́ tó làágùn. Bí wọ́n bá kọ̀ tí wọn ò tí ì gbà ọ́ ṣiṣẹ́ ká máa lẹ ní plasma àbí kí ló ń ṣe káàkiri ni. Ìwọ wáṣẹ́ kan, bó jẹ́ kó kan kéré, bó jẹ́ kó ṣe wàhálà, kó sá ti làágùn, kó jẹ́ wàhálà tiẹ̀, kó wá wá owó nìwá. Tó bá ti wá wá, dá yòókù dá mi. Láàárín ọ̀sẹ̀ 3 sí ìgbà tá a wà yìí, tó bá rí ṣe, tó bá máa rọ́wọ́ mú lọ ẹnu bí àwọn ẹgbẹ́ ẹ, lémi kíní burúkú yìí kọ́. Bẹ́ẹ̀ ni, kò jù bẹ́ẹ̀ lọ.
Bàbá mi, mo ṣàlàyé fún yín pé kò sì ṣe, ó dẹ̀ sọ fún yín. Báwo ló ṣe fẹ́ rí ₦30,000?
Ẹ kò sí wàhálà kó máa bá kiri bẹ́ẹ̀ ni.
Oh, ẹ má worry. Máa wọ̀.
Ó ti tán.
Ó máa rí.
Ó ti tán. Olóṣègùn ní sọkọ àbíkú, ìwọ tó bá ti wá, dá yòókù dá mi. Tọ́, ẹ ṣé o, ẹ̀yin tó nílẹ̀, mo dúpẹ́ o.
Bàbá mi, màmá rí yín náà ṣe gbọ́.
Ẹ rò pé mi fẹ́ fún yín lówó. Èmi ò fún yín lówó. Èmi fẹ́ padà sí rí kọ́sítọ́mà dáadáa ni. Ọlọ́run ti mọ̀.
Ọ̀rọ̀ yín yé mi. Kò fún wa kọ́sọ́mà nísìnyí, ṣùgbọ́n ẹ máa jẹ́ ká tètè máa ṣe tẹ̀mí nìyẹn.
Eléyìí náà máa ṣáájú lọ́dọ̀ ojú ẹ̀.
Ó di dandan. Iṣẹ́ yìí ti pọ̀ jù. Kó tiẹ̀ tó ti máa mi, tó máa harass wa every time. Kò lówó lọ́wọ́, fílẹ̀. I can't wait for you to start giving my mother money. Ah.
It is well. Ó máa dáa. Gbogbo ẹ̀ tá ti sọ́dún, níbo ni a ti fẹ́ rówó gangan? Níbo mo ti fẹ́ rówó? Mo fẹ́ fi yanjú èyí tí mo fẹ́ yanjú.
Ah. Ah. Ṣòrí tó bá ti dọ̀rọ̀ nǹkan báyìí, a máa ń fi nǹkan lẹ̀ fún nǹkan ni. Eh? Mo ń expect owó kan in 2 days, 20K. And then, mo ń kàn ń rò tẹ́lẹ̀ pé kí n fi ra oúnjẹ sílé, kò sí kankan lé mọ́. But for things like this, Ebi yẹn ò bá pa wá. Ká gbàwẹ̀ fún 10 days ó pè. Máa fún ẹ ní 20K yẹn tí bá ti gbà. Wà lọ wá 10K mọ́. Ṣebí 30K ló pè.
Yeah.
Wà wá 10K mọ́. Ọlọ́run á gbàdúrà wa. I am so happy pé a ti rí solution.
Thank you.
Wà ó ṣe.
Thank you. Mi ò mọ bí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ ẹ. Mo mọ lóore o. Mo mọ lóore o. Ọlọ́run á dẹ̀ jẹ́ kó dáa fún wa.
Àmín o, àmín o.
Ọlọ́run á jẹ́ kí nǹkan dáa ju bá ṣe rò lọ.
Àmín o. Ẹni ẹlẹ́ni ò dẹ̀ ní wá gbà ṣe tèmi ṣe.
Àmín o.
Tó bá ti dé tán, ah, èmi nìkan náà ni o.
Ìwọ ni o. Àforí àtọrun. Kò sí anybody tó lè gba space ẹ.
Tèmi máa jẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́.
Dandan nìyẹn. For better or worse.
Thank you.
Always.
Kí ló máa wá jẹ? Mo ní ọbẹ̀ tó kù mo fi yí rice. Mi ò mọ̀ bóyá o lè manage àbí.
Oh, jíjẹ ni o. Gbogbo oúnjẹ jíjẹ ni. Ó bá dánwò lóru tó bá fẹ́ sáfẹ́rẹ́ díẹ̀, mo lè ra já búlọ̀kù sínú gàrí èèyàn tó fi yẹn tẹ̀.
Okay, jẹ́ lọ gbé wá.
Àwọn mú búlọ̀kù sí i.
Má jẹ́ kí yẹn tún fọ́.
Kò lè fọ́ wá. Tó bá fọ́ àlè rà mí. Kí ló ṣe ẹ́?
Nítorí pé ìrètí pípẹ́ máa mọ̀kàn ṣàkólọ́. Kò sẹ́lòmíràn tí mo ní bí kò ṣe rọ Elédùmarè.
Wo ẹ̀yìn tí mo sọ fún ọ rẹ o, ọṣẹ ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ọṣẹ àwúrè ni, ajẹ́bí idán sì ni pẹ̀lú. Ẹ̀yìn sórí àtiṣẹ́ tó mọ̀ ń ṣe o, àtẹlẹ́yìí tó mọ̀ ń parẹ́ o, àtòní plásítà tó lọ kọ́ nílé ìwé ni o, gbogbo ẹ̀ ni wọ́n máa fi lọ tí wọ́n máa fowó sí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Àmọ́ ẹ̀yìn ọ wá lè wọ̀. Bẹ́ẹ̀ ni, èèwọ̀ tó wà níbẹ̀ ni wípé o ò gbọdọ̀ kọṣẹ́ kankan láyé tí wọ́n bá fi lọ.
Èèyàn ò gbọdọ̀ kọ́ṣẹ́.
O ò gbọdọ̀ kọ́ gbogbo iṣẹ́, kódà bí wọ́n bá gbé ẹ̀yìn àwọn undertaker tí wọ́n ní wọ́n wá rìn àwọn lọ́wọ́ kọ́ bá wọn gbókùú, má kọ́.
Èèyàn ò ní kọ́ yẹn náà.
Bá wọn gbé láì mọ̀ sí. Bẹ́ẹ̀ ni bó jókòó olókùú mọ́lẹ̀, n ní bí ọ́, n ó kówó fún ọ ni. Bẹ́ẹ̀ ni, sọ wá rí ibi tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹ̀yìn ó máa wẹ̀ ní ọ̀sẹ̀ ọ̀sẹ̀ ń lọ máa wẹ̀. Sọ wá lálákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ wẹ̀ gbára báyìí, ìta gbangba ló ti wẹ̀ láàjì láago kẹwòrò. Torí pé òṣùpá gbọdọ̀ tẹ̀ sórí rẹ̀ báyìí. Lẹ́yìn ẹni, eléyìí tó bá kù, o lè wẹ̀ ní bathroom, o lè wẹ̀ ní toilet, kódà o lè wẹ̀ sórí bẹ́ẹ̀dì ẹ, kò sí ibi tó ò tí lè wẹ̀. Bẹ́ẹ̀ ni, arákùnrin yóò jẹ́ fún ọ bí idán, yóò là kánlẹ̀ fún ọ bí òun.
Ṣé o? Ṣé o?
Ọlá àwọn ìyá mi Àbẹ̀ní ají má jẹ nǹkan tó lógun àwọn ìyá mi tí jẹun tiẹ̀ ní wàràwàrà, ó ti dáa fún ọ.
Ṣé o?
Ó ti là, ó ti lu, ó ti rí bá ti ṣe.
Ṣé o? Ṣé o?
Tó báyìí tó lu odò fún ìtọ́jú gbọ̀nà.
Ṣé o?
Gbogbo eléyìí tí ń bá sọ lónìí ó dàṣẹ ní ó dègún ẹ̀mí mọ́ sọ bẹ́ẹ̀. Bó ti sí fájèrò yóò sì fún ọ bẹ́ẹ̀.
Ṣé o?
Bó ti sí fọ̀rọ̀ ẹ̀gún léèlà yóò rí fún ọ bẹ́ẹ̀.
Ṣé o?
Tó báyìí tó lu odò fún ìtọ́jú gbọ̀nà fẹ́ ni.
Olùbùkún tí ń bùkún ní láìrò tẹ́lẹ̀. Ìyà yìí ó ti pẹ́ tó. Yóò ti pẹ́ tó. Bàbá má jẹ́ kí n jìyà títí. Yóò ti pẹ́ tó. Ìyà yìí ó ti pẹ́ tó. Yóò ti pẹ́ tó. Ìyà yìí ó ti pẹ́ tó. Yóò ti pẹ́ tó. Ìyà yìí ó ti pẹ́ tó. Bàbá má jẹ́ kí n jìyà títí. Ìyà yìí ó ti pẹ́ tó. Ìyà yìí ó ti pẹ́ tó. Bí iṣẹ́ bá pọ̀ lápọ̀jù, ó lè mọ́mọ́ Ọlọ́run ṣe wá o. Bí ìyà bá pọ̀ lápọ̀jù, ó lè mọ́mọ́ Ọlọ́run ṣe wá o. Má jẹ́ ń wá bí aláìsí, kẹ́ni ẹlẹ́ni má gbà ṣe mí ṣe. Èdùmàrè yé mo bẹ̀bẹ̀ o, wá síbi ìrànwọ́ mi. Ìyà yìí tó gẹ́, ó tó gẹ́ nínú ayé mi. Òṣì yìí tó gẹ́, ó tó gẹ́ nínú ayé mi. Ìwọ nìkan ni mo mọ̀ o, ìwọ nìkan ni mo ní. Ìwọ nìkan ni mo mọ̀, Èdùmàrè wá síbi ìrànwọ́ mi. Ìwọ nìkan ni mo mọ̀, ìwọ ni mo fi ṣe gbọ́kànlé. Ìwọ nìkan ni mo mọ̀, jọ̀wọ́ wá síbi ìrànwọ́ mi. Ìyà yìí ó ti pẹ́ tó, bàbá má jẹ́ kí n jìyà títí. Ìyà yìí ó ti pẹ́ tó, ìyà yìí ó ti pẹ́ tó, Yóò ti pẹ́ tó. Ìyà yìí ó ti pẹ́ tó, Ìyà yìí ó ti pẹ́ tó. Bàbá má jẹ́ kí n jìyà Jọ̀wọ́ má jẹ́ kí n jìyà.
Bóun gbogbo ẹ̀.
À ń dúpẹ́ mi.
Really?
Yeah.
Ẹ yìí parí iṣẹ́ yìí náà ni.
Wàláhì a dẹ̀ ń gbìyànjú lórí ẹgbàá díẹ̀ lókun.
Ẹ bá need more hands, ẹ gbà wọ́n kó lè yára mọ́.
Ẹ ǹlẹ́ sà o.
Ó jàre, ẹ ṣé.
Àwọn guys ẹ̀ ń try.
Ah, mo need wọn kan double up.
One try, one try.
Fẹ́ parí.
Yeah.
Well done, brother.
Ẹ wá wo.
Great.
Ẹ rọra ma. No, it's okay, sit down. Báwo ni Tọ́lá?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ma.
Báwo ni ọ́fíìsì?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Are you okay?
I'm fine.
Ah, ọkùnrin kankan ni.
Ah, ọmọ yẹn ti wá bí mi, mo sọ pé mi ò mú nǹkan kan.
Okay, it's okay.
Yes, ma.
Tọ́lá, oníṣẹ́ kan tí mo fẹ́ kó bá mi ṣe.
Okay, ẹ fẹ́ràn mi ṣe.
Yes.
Okay, ma.
Mo fẹ́ kó máa bá mi ṣọ́ ọkọ mi.
Kí máa ṣọ́ ọ̀gá.
Yes. Ṣorí, tó bá ti dín pé ọkùnrin ò wálé lénìí, wọ́n ò wálé lọ́la. Something is fishy. Tọ́lá, look at me. Bá mi ṣọ́ ọkọ mi. Ṣé iṣẹ́ ọ́fíìsì yìí ló pọ̀ tó yẹn ni? Because mo mọ ọkọ mi dáadáa. It was never like this. Mo mọ taste ọkọ mi. Yes, obìnrin tó bá ti pupa báyìí tó ní ọkùnrin ni o, obìnrin ni o, arúgbó, especially obìnrin. Just get their number. If you can't minute their number, mú phone. Bá mi yà wọ́n. I need pictures.
Madam, ẹ má bínú nǹkan tí mo fẹ́ sọ yìí. Mo mọ̀ wípé kò gba ẹnu mi. But ẹ ṣe rí, èmi àti ọ̀gá tó jẹ́ ọkọ yín, mo ti ń bá wọn ṣiṣẹ́ bọ̀ ń sìn, á ti tó bí ọdún bíi mélòó kan. Tí wọ́n bá dé bí èmi gẹ́gẹ́ bí èèyàn kan pé irú èèyàn wo ni ọ̀gá ẹ jẹ́? Ẹ wò, ọ̀gá dà gan. Èèyàn dáadáa ni wọ́n. Ọlọ́run dá wọn dáadáa. Wọ́n nice gidi gan. Wọ́n máa ń ṣe dáadáa pẹ̀lú wa. Wọn ò dé ráyè ìranù rárá. Iṣẹ́, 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 iṣẹ́.
Tọ́lá, ṣé o mọ́kọ mi jù mí lọ ni? He is my husband. Iṣẹ́ tí mo gbé fún ẹ, òun ni kò bá mi ṣe. Tọ́lá ò ní rógun ìbànújẹ́ nílé ọkọ ẹ o. Ah, Tọ́lá. Tó bá fẹ́ kí n pẹ́ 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 nínú ilé yìí, iṣẹ́ tí mo gbé fún ẹ yìí, òun ni kò ṣe. Kò wá kí n ṣọ̀fẹ́ o. Look at me, wo mi. I am going to spoil you. Máa fún ẹ ní ₦1 million. Yes. Kò tán síbẹ̀ o. Màá wá bá ọkọ mi sọ̀rọ̀ kó increase salary ẹ̀. And if there is any post tó wù ẹ́ ní ọ́fíìsì yẹn that you want, jọ kí ni iṣẹ́ ẹ lọ́fíìsì yẹn náà?
Secretary, secretary.
She should be more than that. Tọ́lá, iṣẹ́ tí mo gbé fún ẹ ni kò ṣe, bá mi ṣọ́ ọkọ mi.
Ma? Okay, ma.
Bá mi ṣọ́ ọkọ mi. O ò ní rí dààmú nínú ilé ẹ̀. Tọ́lá, ah, mi wà okay, ojú mi kàn ń dán ni. Mi normal, mi no. Oh, má jẹ́ kí n emphasize. Bá mi ṣọ́ ọkọ mi.
Mo ti gbọ́ ma.
You will do it?
I'll try my best.
Really?
I'll try my best.
Oh, please come.
Ìyàwó ṣe jẹ́jẹ́.
Thank you.
Má gbéra ẹ̀ lẹ́mìí gbóná.
Ọlá,
Ìyàwó ṣe jẹ́jẹ́.
Ọlá, Ọlá, ò lè lọ.
Not today.
Not today.
Not today. Àti 5 o'clock mo ti jí ni mo ti make up. Kó tiẹ̀ wojú mi.
Calm down now.
Ó lọ fún 3 weeks, ó dé lálẹ́ àná, ó tún gbé bàgọ́ náà lọ.
Hi.
That is wickedness.
Why are you like this?
Excuse me, you should ask yourself that.
Okay, see, let me just go. O lè ní kí n má ṣiṣẹ́ now, for real.
We are fine. I am fine. We are full. We are saturated. Àti tó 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 tó. I want you.
Oh, so because of that, I shouldn't work again.
I need you. I need you.
This is me. This is me you're seeing.
No, rí mi.
Mo rí ẹ now.
Oh, rí mi.
Ìwọ kọ́ lélẹ́yìn iwájú mi ni.
No, rí mi. Oh,
Mo rí ẹ, mo rí ẹ, you are with makeup and all of it. Ah, you're beautiful. I can see you.
oh, rí mi. This is unfair.
I can see you now. Ṣebí wọ́n lélẹ́yìn.
Àti 5 o'clock mo ti jí mo ti ṣe makeup.
I can see all of it. You're beautiful. I can see it. This is you, babe.
Oh, rí mi. Oh, rí mi.
Babe.
No. That is not what I want you to see.
Oh.
I want you to see my nakedness. I want you to feel me.
We were on the bed together.
Ọkọ mi ní ẹ́. We were on the boy kò ń sùn ọrùn. Pẹ̀lú bí ṣe yí mọ́ ẹ, mo yí mọ́ ẹ.
I was just tired. Mo yí mọ́ ẹ nígbà tó yí mọ́ mi now.
Ọkọ ọrùn ni ó yí mọ́ mi.
Mo yí mọ́ ẹ now. Ní time tó kọ̀yìn sí mi, mo yí mọ́ ẹ. I was like this with you, babe.
I want you more.
Oh, goodness. Okay. Let's do this. Let's do this. I promise you, when I'm back from this trip, one week off, all for you. Mi ò lọ sí anywhere. Nǹkan tó bá wù ẹ́ tó fẹ́ fi mí dá lára, fi mí dá lára. Anywhere you want to go, I am going to be all for you.
Honey, you're always saying that. Honey, you're always saying that.
Come on.
You're always saying, I hate you.
Let me just, but I love you.
I hate you.
You hate me. I love you. Come on. Let me go. Let me go. Let me go.
The same thing, no man repeat. A week. No, no, don't kiss me.
Babe.
I know, Lord, love me. No, no, I don't want you to go.
Duh.
Oh, rí mi ṣe sí ẹ lórí bẹ́ẹ̀dì ni.
Muri.
For 2 hours, kan sùn ọ̀run wá dìde mi.
I was just stressed. Move, let me go.
Sùúrù tó lọ́jọ́ lè sòkúta jìnnà. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ yóò máa ṣe sùúrù nígbà gbogbo. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ yóò máa ṣe sùúrù nígbà gbogbo.
Hello ma.
Máa fowú jíjẹ báyàrá rẹ jẹ́.
Báwo ni? Fine ma, ẹ kálẹ́ mà. Mo ní information kékeré kan tí mo fẹ́ sáré pass yín.
Ẹ fèyí kọ́gbọ́n, ẹ
Ó yá sọ, kí ló ṣẹlẹ̀?
Ibi tí èmi àti ọ̀gá tá ti wá ṣe meeting yẹn, ibẹ̀ la wà yìí.
kọ́gbọ́n lára igi ọ̀pọ̀tọ́. Ìyàwó ṣe jẹ́jẹ́, má fowú jíjẹ.
Ìgbà tá a dé parí meeting, wọ́n wọnú room wọn lọ. Wọ́n dẹ̀ ti wà nínú room wọn sí àwọn nìkan for the past, let's say 4 to 5 hours.
5 hours. Kò jẹ́ sí àwọn nǹkan tó ń wá wá.
Irọ́ o, obìnrin kankan ò wá wọn wá, àwọn nìkan ni wọ́n wọnú room àti ìgbà yẹn. Mo dẹ̀ ti ń ṣọ́ wọn lọ, ṣọ́ wọn bọ̀, wọn ò jáde, ẹnì kankan ò lè wọnú room yẹn lọ.
Ok. Dọ́là, lọ sí reception yẹn, eh? Kó wò bóyá room tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀gá ó wà available. Mo fẹ́ kó gba room yẹn.
Wọ́n ti fún èmi ní room tọ̀dọ̀ mi, kò dẹ̀ súnmọ́ ọ̀dọ̀ wọn rárá.
Eh? No, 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 no. Gba room yẹn, má worry.
Àti wọ́n ti, èmi ti gba room tèmi, in fact mo ti kó ẹrù mi wọlé, mo kàn ní kí n sáré bá yín sọ̀rọ̀ kí n tó wọlé lọ sùn ni. Kò dẹ̀ súnmọ́ ibi tí ọ̀gá wà, so kò sí bí mi ṣe fẹ́ lọ dá gba room, mo ti gba room already.
Mo fẹ́ kó gba room yẹn. Don't worry, I will call you back later because mo fẹ́ kí o wà very, very sure of what you see. Ṣé from that reception o lè sọ obìnrin mi lè lọ gba ẹ̀yìn wọ bíbẹ̀ yẹn. Mi ì fẹ́ ní mistake rárá. Ṣùgbọ́n.
Madam, kò sí bí ìyẹn ṣe fẹ́ ṣẹlẹ̀. Entrance kan ló wà ní hòtẹ́ẹ̀lì yìí. Kò sí bí èèyàn fẹ́ wọlé tí everybody ò ní rí. Kò possible kóbìnrin kó máa gba ẹ̀yìn wọnú room báyẹn. Nígbà tí òkè.
Ok, wá, ṣé o lè put more effort? Èmi mi mo fẹ́ suggest kọ̀kọ̀ fún ẹ. Bóyá kó wọlé tí ọ̀gá kó wo bí ó lè ṣe ẹ́.
Ma?
Má fowú jíjẹ báyàrá rẹ jẹ́ o.
Ah, madam, madam,
Ẹ̀yin obìnrin, ẹ fèyí kọ́gbọ́n, ẹ kọ́gbọ́n lára igi ọ̀pọ̀tọ́.
ẹ má bínú màmá. Mi lè ṣe nǹkan báyẹn. Ah, mo lọ́kọ tèmi. Ah, ẹ má bínú màmá, mi lè ṣe nǹkan báyẹn o.
Ìyàwó ṣe jẹ́jẹ́, má fowú jíjẹ báyé ara rẹ jẹ́.
Ok, ṣe dúró síbẹ̀, máa pè ẹ́ later. Ṣe dúró síbẹ̀ o, ṣùgbọ́n.
Torí pé bówú bá ti pọ̀ lápọ̀jù, yóò bóun tó ti jẹ́.
Rántí o, you know it's not free. Eh, Tọ́lá? You are doing a good job. I'm proud of you. Ṣùgbọ́n ṣáà ṣe dúró síbẹ̀. Obìnrin máa wá. I'm sure obìnrin máa wá.
Sùúrù tó lọ́jọ́
Ṣèbí wálé ọkọ mi ni. Obìnrin máa wá, ṣáà dúró síbẹ̀.
yóò sókúta jìnnà.
Okay?
Okay. Ṣé mi wá ṣiṣẹ́ bàbá ìtorí Ọlọ́run? Ṣé mi wá ṣiṣẹ́ bàbá ìtorí Ọlọ́run dé? Irú wàhálà wo leléyìí báyìí?
Nígbà tá a ṣọ́gà títí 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 tá a kọ́ obìnrin pẹ̀lú ètò ní kémi fúnra mi.
Yes, ma. Máa fún ẹ ní one more ₦1 million. Yes. You know why? A lè sọ, o lè má rí dáadáa. But for you to come back láti wá sọ fún mi pé Wálé ò ṣe ṣìnà, Wálé ò ṣe ṣìnà. Ah! Mi lè gbà ẹ́ gbọ́.
Madam, ẹ má bínú mà. Ṣé rí, ẹ má bínú nǹkan tí mo fẹ́ sọ yìí. Mo fẹ́ kẹ́ take ọ̀rọ̀ yìí, mo fẹ́ kẹ́ take it easy. Mi ò kí ń ṣe olójú kòkòrò. Tó bá jẹ́ pé mo jẹ́ olójú kòkòrò ni, pẹ̀lú irú offer tẹ́ fún mi yìí, mo lè wá síbí kí wọ́n parọ́ fún yín. Mo kàn lè ya picture obìnrin kan kí n sọ wípé kẹ́ ẹ lè tọkọ yín fẹ́rẹ̀. But no, mi ò ní ṣe bẹ́ẹ̀ nítorí pé bí mo ṣe nífẹ̀ẹ́ ọkọ yín, Ọlọ́run bá rí inú mi, mo nífẹ̀ẹ́ yín, mo dẹ̀ nífẹ̀ẹ́ home yín. Mi ì dẹ̀ fẹ́ kó dàrú. Nítorí ẹ̀ ni mo ṣe wá síbí tí mo wá sọ òótọ́ ọ̀rọ̀. Mo ṣọ́ ọkọ yín. Mo ṣọ́ wọn dáadáa. Ju bẹ́ẹ̀ ṣe lérò gan. Iṣẹ́ tẹ́ gbé fún mi, madam, mo ṣe ju bẹ́ẹ̀ ṣe rán mi lọ. Mo ṣọ́ ọ̀gá gidi gan ni. Àmọ́ mo ń sọ fún yín pé ọ̀gá ò ní obìnrin mi síta, wọn ò kí ń ṣe ṣìnà.
Ah!
Your husband is a very good man and he loves you.
Oh! Ó ṣọ́ dáadáa. Ah! Mo mọ̀ nǹkan tí mò ń sọ, ẹ má sọ mí di wèrè, ẹ má sọ mí di wèrè, ẹ má sọ mí di wèrè, mo mọ̀ nǹkan tí mò ń sọ. Ìyẹn ò lè má ṣe ṣìnà kó máa hùwà bó ṣe ń hùwà yẹn. Àní Wálé ń ṣe ṣìnà. Okay, you know what? You know what? Bóyá iṣẹ́ tí mo gbé fún yín ó ti pọ̀ jù ẹ lọ. Yes. Because not even a picture. Nothing at all. Pẹ̀lú gbogbo nǹkan tí mo rí yẹn. Pẹ̀lú gbogbo nǹkan tó wà lórí, pẹ̀lú gbogbo ìwà tí Wálé ń wù yẹn. No, iṣẹ́ yẹn ti pọ̀ jù ẹ lọ. I know what to do. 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 Wá máa lọ. It's okay. It's okay. Wá máa lọ. Wá máa lọ. I will find better ways to do things. Wá máa lọ. Thank you. Thank you. It's okay.
Madam, ẹ take it easy.
Ah! Wálé ṣe ṣìnà. Wálé ṣe ṣìnà. Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ní ṣe ṣìnà. Ó ṣe ṣìnà. Èmi mọ̀ lọ́kàn mi. Mo dẹ̀ mú. I need you to confirm for me. But ó kàn ṣe báyìí, ó ṣe báyìí. Wálé ṣe ṣìnà. No, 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 it's okay. Can you please go? Don't worry, don't worry. It's okay. Okay? Oshe.
Okay.
Thank you, thank you.
All right, ma. Yeah, take care, ma.
It's okay, it's okay, it's okay. Oshe. Ó ṣe ṣìnà.
Ìyàwó ṣe jẹ́jẹ́,
Ṣe ṣìnà.
má gbéra ẹ lẹ́mìí gbóná. Ìyàwó ṣe jẹ́jẹ́.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Mo wáyàn débi báyìí. Ṣé bí ṣe gba bíbá báyìí, mo lose contact ẹni náà.
Ẹ jẹ́ má bínú, báwo lẹni ẹ ṣe rí?
Please. Ṣé ó ga báyìí? Kò dúdú púpọ̀. Ó ní ijú bíi ti tèmi. Ẹ wò, ọmọbìnrin like ẹ̀ gan.
Ok, ẹ tẹ́ ń sọ yìí, kò lówó lọ́gbà tán bí.
Àlówó lọ́wọ́. Ayé ẹ̀ṣẹ̀ lówó ni. Ah, apọ̀ tẹ́lẹ̀, ẹ mọ̀, òun ni. Òun ni.
Ok, ó lóòótẹ́ kan tó wà nísàlẹ̀ bẹ́ẹ̀ ló máa ń gbọ́mọ rẹ̀ kan wá. Aláyé tiwa ni ó máa ń ṣe dáadáa fún wa o.
Àlàyé yín Lọ́láwálé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ah, ló máa ń gbóbìnrin wá sótẹ̀. Ibi bẹ́ẹ̀ ló wà. Ẹ ṣé.
Ẹ jẹ́ má bínú, báwo lẹni ṣe jẹ́ sí wọn?
Ọkọ mi ni. Mò ń ṣọ́ kiri ni.
Àìbá bẹ̀rẹ̀ pé mi sọ yìí kò lè jọkọ yín.
Ibi báyìí mo ti miss ẹ. Ọkọ mi ní sẹ́, Ọláwálé ni.
Èmi kú lẹ́kì ni. Èmi ò fẹ́ fẹ́ mi ṣánṣán ni mo kàn wé yìí kan láyé fi kọ́bọ́dì ni.
Ó ti sanwó fún yín. Ó ti sanwó fún yín.
Ó ti ẹ má kà náà, ẹ má kà náà, ẹ má kà náà.
Màá sọ ju yẹn lọ. Mo náwó. Ọláwálé ni. Ọláwálé gbóbìnrin wá sí hòtẹ́ẹ̀lì. Báwo ló ṣe pòórá mọ́ mi lójú? Mo báyìí ni. Ah! Ẹ mú tẹ̀lé. Mo tẹ̀lé yẹn kó ẹ dúró, mo tẹ̀lé yín. Ọláwálé ni.
Torí pé bówú bá ti pọ̀ lápọ̀jù, yóò bohun tó ti ń dùn jẹ́.
Ẹ sọ mí di wèrè.
Sùúrù tó lọ́jọ́, Yóò sókúta jìnnà. Máa fowú jíjẹ báyàrá rẹ jẹ́ o. Ẹ̀yin obìnrin, ẹ fèyí kọ́gbọ́n, ẹ kọ́gbọ́n lára igi ọ̀pọ̀tọ́. Ìyàwó ṣe jẹ́jẹ́, má fowú jíjẹ báyé ara rẹ jẹ́. Torí pé bówú bá ti pọ̀ lápọ̀jù, yóò bohun tó ti ń dùn jẹ́. Sùúrù tó lọ́jọ́
Báwo ni dẹ̀? Mo wà okay.
yóò sọ́kúta jìnnà.
Mo ti actually send owó yẹn sí mọ́ sí. Ṣé nǹkan tó fẹ́ wá nìyẹn?
Ah, thank you very much. Ẹ ṣé gan. Ṣé ẹ ti wà lókè, ẹ ní wálẹ̀ lórúkọ Jésù. Ah, I'm so grateful. Ṣé rí, kò tí ẹ ń ṣe torí ìyẹn ni mo ṣe wá bọ̀ mo rò pé nígbà tí ẹ ti settle ẹ̀ kí n sọ next agenda mi tí mo ṣe wá síbí báyìí. Nǹkan kan mo tí ẹ fẹ́ bèèrè lọ́wọ́ yín. Ṣé mo pé ti wà okay gan sìn? Owó ti wà o. Ah, ilé yín ló fine báyìí. Ọ̀ kí ni nǹkan tẹ wá ń ṣe lórí ọ̀rọ̀ ọlọ́mọdé? Àbí àti ẹ̀ gbọ́gbà tẹ́ ẹ ti ẹ̀ lówó tẹ́lẹ̀. Bó ń sìn everything ti settle, Ọlọ́run ti settle ẹ̀, gbogbo nǹkan ti wà alright. Owó ti wà, so ọmọ ní next thing, kí ni plan yín lórí ọ̀rọ̀ ọlọ́mọdé?
Tí ẹ kọ́kọ́ gbé drink yẹn fún mi náà kí tó sọ̀rọ̀ mọ́.
Ah, adùn ló bá dé nìyẹn o. Ẹgbẹ́lé, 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 ẹgbẹ́lé. Mo mọ̀ pé sí ayọ̀ lẹ fẹ́ fún mi torí inú yín dùn lẹ ṣe fẹ́ gbé nǹkan lura.
Bànújẹ́, nǹkan bànújẹ́ ló bèrè lọ́wọ́ mi.
Ìbànújẹ́ kí ni?
Ṣebí ọkọ tó bá gbélé ló máa fún mi lóyún. Ah!
Ó lè tó yẹn ni.
Mo ti ké, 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 ojú mi ti yọ ọkọ̀ tọ́.
Ah, ah, irú ẹkún wèrè wo nìyẹn? Ah, ah, ìgbà tẹ́ ẹ̀ lówó, ẹkún ni lójoojúmọ́. Ẹ tún wà òkè tán, ẹ tún ń sunkún, ṣé ṣọ́ọ̀fọ̀ ẹkún ṣe yín ni? Àbí irú ẹkún wo lẹ tún wá ń sun báyìí?
Ọkọ mi tó jẹ́ pé the last outing tó lọ 5 days ló lò. Kò pé 2 hours tó wọnú ilé. Ó tún lọ, ó tún lọ nìyẹn.
Ọkùnrin. Ṣé rí àwọn ọkùnrin tí wọn ò bá ti lówó lọ́wọ́ báyìí, ìgbà yẹn ló máa máa ṣe ètò dá lórí wọn máa pé, ló máa ní it's going to be alright o, ló máa máa fẹ́ yín lójú báyìí, ló máa nígbà tó mọ̀ pé dúró tì wọ́n. Ẹ jẹ́ kán lówó tán. Oríṣiríṣi ló máa máa ṣe. Ṣé rí ọlọ́jọ́ márùn-ún yẹn gangan lèmi ò tiẹ̀, lèmi ò wá understand o. Ó pẹ́.
Ọjọ́ márùn-ún ló ń sọ. Ẹni tó ń lọ fún 3 weeks.
Eh?
In that 3 weeks, méjì kejì yẹn gan máa cut ni.
Eh?
Wọ́n pè mí.
Kò ń ṣe nǹkan kékeré ló ń ṣẹlẹ̀ yìí o. Ah, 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 ọjọ́ márùn-ún, ẹ tún wá ní 3 weeks. Ah, ó worst, ó worst. Nǹkan ṣe ọkùnrin funny gan ṣá. Ọkùnrin ya wèrè o. Ah, ah. Kí ló dé tó fi jẹ́ wípé ọkùnrin máa ń ṣe báyìí? Wọ́n, ibi tí mo study life dé, tí mo ní ìmọ̀ dé, àwọn ọkùnrin tó máa ń sọ òṣèré nǹkan bẹ́ẹ̀ yẹn, tó àwọn ò ní wálé fún 5 days, ẹ tún ní 3 weeks. Ọkùnrin tó bá yàn lè ní.
Most of them wọ́n máa gbalẹ̀, ẹlòmíì máa ń ralé fún mélòó mélòó, ẹlòmíì á ralé fóbìnrin ta àbí kó gbalé fún un. A ní má pè mí tí bá wà lé o, ìwọ ò ní problem tí wọ́n bá ṣe wà òkè, kò ní pè. A kò máa jókòó sọ́dọ̀ obìnrin, obìnrin yẹn máa tọ́jú ìyàwó ilé àwọn àmì, á máa ṣe, á máa ṣe mọ́, á máa ṣe gbogbo nǹkan tó bá wùn lé. Ṣé rí? Ẹ̀dùn náà, ọkàn yín, àyà yín ga o. Ṣé kò sí?
Ọláwálé yín àlè, ó sọ bẹ́ẹ̀.
Mo ẹ dúró, ẹ dúró, ẹ farabalẹ̀ o.
Nǹkan tó sọ sí nìyẹn. Ó sọ pé Ọláwálé àlè.
Mo ní pé,
Ó ní ó gba olé, ó gba ilé fóbìnrin mi.
mo ní pé ẹ gbọ́ mi dáadáa o.
Olúwa
Ah, mo kú o.
Ọláwálé yàlè.
Ẹ wá, ẹ wá, ẹ wá.
Ṣé ìwé àbí ṣe wèrè?
A ní ní sùúrù.
Ilé ní sùúrù.
A ní mo ò sọ bẹ́ẹ̀, mo ní ẹ gbé drink yẹn wá.
Ọláwálé yàlè.
Ẹ má mú tán. Ẹ ṣé o.
Kò yàgbá kó nu kókó nu.
Ẹ ní ẹ farabalẹ̀.
Gbogbo nǹkan tí máa ń ṣe nìyẹn.
Tí yín wọ ìtọ́ wà lára yín ẹ̀ràn. Ṣíà, ṣíà mélòó ló ń ta ṣíà? Ẹ wọ́ ọmọ ẹ ọkọ yín yàlè, ẹ wọ́n yàlè mọ́.
Ìyàwó ṣe jẹ́jẹ́, máa fowú jíjẹ báyé ara rẹ̀ jẹ́. Sùúrù tó lọ́jọ́ lè sókúta jìnnà. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ yóò máa ṣe sùúrù nígbà gbogbo. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ yóò máa ṣe sùúrù nígbà gbogbo. Máa fowú jíjẹ báyàrá rẹ jẹ́ o. Ẹ̀yin obìnrin, ẹ fèyí kọ́gbọ́n, ẹ kọ́gbọ́n lára igi ọ̀pọ̀tọ́.
Ẹ pẹ̀lẹ́, Mr. Ọláwálé.
Yes, sir.
Yes, kí n má gbà yín lákòókò. Gẹ́gẹ́ bí mo yín bá yín sọ lórí fóònù lẹ́ẹ̀kan yẹn. A fẹ́ kọ́ mini estate.
Okay.
A fẹ́ kọ́ mini estate. Ẹ̀yin gẹ́gẹ́ bí inú ìwádìí tá a ṣe, a rí pé ẹ̀yin ni a lè fọkàn tán tẹ̀jọ́ lóòótọ́. So a dẹ̀ fẹ́ kẹ́ bá wa wá ilẹ̀ síbi tó dáa tá a lè kọ́ mini estate yẹn sí.
Okay.
Ṣé you understand? So and I expect good job from you.
Ṣe rí àti.
Mr. Ọláwálé, máa sọ̀rọ̀ jù.
Yes, sir.
Owó ò ń ṣe problem tàwa.
Okay.
To start with, ₦100 million lélẹ̀. Ẹ fi lè bẹ̀rẹ̀ iṣẹ́ náà. Ó ti ẹ fi lè bẹ̀rẹ̀ iṣẹ́ náà. Then ibi tí a bá bá ṣe dé pẹ̀lú ilé, a tún máa rí yín sí.
Okay. Thank you, sir. Thank you.
Báwo ló ṣe tún wò báyìí? Ó ṣe ń ṣe gan dẹ́rù bà wá. Pẹ̀lẹ́, sórí torí tiẹ̀ náà ni mo ṣe ń rìn káàkiri. Mo dẹ̀ tún ti rí another specialist tó lóun lè bẹ̀rẹ̀ sí take care. Ó ti lóun máa wá wò ẹ́. Mo dẹ̀ gbàgbọ́ bọ́lọ́run máa ṣe ìyanu. Pẹ̀lẹ́. Tátú lélẹ̀. Ah. Mọ́mì, hello. Mọ́mì, èmi náà ti wà ń bí. Ok, ẹ má pẹ́ mà. Ok. Ah, pẹ̀lẹ́ ọkọ mi. Ah, ó ga o. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run yìí. Mo ṣe gbàgbọ́ pé spiritual attack is real. Pé tó ti tó, má tún stress ara ẹ̀, pẹ̀lẹ́.
Ìwọ nìkan ni màá pè o, ìwọ nìkan ni mo ní.
Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́. Ó dáyà jẹ́ mi náà.
Ìwọ nìkan ni màá pè o nígbà tí ìrètí bá fẹ́ pin o.
Ọlọ́run máa gbàkóso, mo mọ̀ pé wàá rí ìtọ́jú. Ìwọ onílé ọlọ́nà, ó wá dẹni tó ń gbé sínú yàrá àlejò.
Ìwọ nìkan ni màá pè o, ìwọ nìkan ni mo ní o.
Pẹ̀lẹ́.
Ìwọ nìkan ni màá pè o nígbà tágbára bá fẹ́ pin o.
Ọlọ́run máa ṣe ìyanu, mo gbàgbọ́. Pẹ̀lẹ́.
Níbo nìrànlọ́wọ́ mi wá ti wá? Àtọ̀dọ̀ rẹ ni. Níbo nìrètí mi yóò ti wá? Látòkè ọ̀run ni. Má jẹ́ kí mo kúrò yìí títí tí wá síbi ìrànwọ́ mi. Kò sẹ́lòmíràn tí mo ní bí kò ṣe rọ Elédùmarè. Ìwọ lọ́wọ́ gbọgbọrọ tí ń gbani láìrò tẹ́lẹ̀. Ìwọ olùbùkún tí ń
Mummy, ẹ káàbọ̀.
Kí ló tún dé?
bùkún ní láìrò tẹ́lẹ̀. Bí iṣẹ́ bá pọ̀ lápọ̀jù, ó lè mọ́mọ́ Ọlọ́run ṣe wá o.
Mo rò pé tí ọmọ ẹ̀ ti ń bẹ́ tà ní kí ló tún dé?
Mummy, ẹ̀wọ̀ eléyìí ò better o. Ìgbà tí mo dé sí ni mo lọ wọnú yàrá lókè. Tẹ́ bá rí bóyá sùn kàkà síbẹ̀. Lánàá kò pè mí, kò lè sọ nǹkan kan.
Are you kidding? Ń gbọ́, bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀. Ṣé bí dókítà sọ pé ó máa get better nígbà tá a gbé lọ sí hospital ni?
Mummy, eléyìí ò better o. Kò dáa rárá rárá. Kò lè kó ìbẹ̀rẹ̀ orúkọ yín débi tó fẹ́ po orúkọ yín mọ́.
Ó dáa, kò burú, ṣé bó gbé mọ́tò wá?
Bẹ́ẹ̀ ni.
Ó yá, mú kọ́kọ́rọ́ já lọ sí hospital.
Níbo lẹ̀ ń lọ?
Yá padà sí ọ̀dọ̀.
Mummy, èyí ò ń sọ̀rọ̀ hospital. Mummy, nǹkan tó wà nílẹ̀ is beyond ordinary.
Ẹ̀yìn kí la wá fẹ́ ṣe sí hospital náà la máa padà sí. Ṣé báwọn náà sọ fún wa pé kò ní ṣe bẹ́ẹ̀ mọ́, ó dẹ̀ ti wá worse báyìí sí. Hospital náà la máa padà sí.
Mummy, ṣé kí n má parọ́ fún yín? Èmi ti pe àáfàá mi o. Mo dẹ̀ ti ṣàlàyé fún wọn. Wọ́n ní ká máa gbé bọ̀.
Ó dẹ̀ dá lójú kó máa wà òkè báyìí.
A ní solution.
Ọlọ́run má jẹ́ àgbà kàgbà kó ohun tọmọ yìí kú láàárọ̀ ajé ẹ̀ kò dáa rárá o. Ó dá ọkọ mi dìde, dìde, dìde. Tí n bá ní kí n ṣépè láti inú fún olórí burúkú ọmọ tó lọ tí ó wẹ̀yìn wòyí, á dàbí ìgbà téèyàn láṣejù. Ohun tó sọmọ dà. Ṣé ọmọ dédé ń jí láàárọ̀ kùtùkùtù ayé ẹ̀ kò dárí báyìí? Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ ọkọ mi, máa bọ̀ díẹ̀díẹ̀, máa rìn bọ̀ díẹ̀díẹ̀, ẹ máa rìn bọ̀ díẹ̀díẹ̀, wà lálàáfíà. Irọ́ rárá rárá, má sọ nǹkan kan. Ọlọ́run àgbà gbogbogbò, ṣáà máa bọ̀ díẹ̀díẹ̀ bẹ́ẹ̀. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀ díẹ̀díẹ̀, máa bọ̀ díẹ̀díẹ̀, wà lálàáfíà.
Ìwọ nìkan ni màá pè o, ìwọ nìkan ni mo ní.
Mi ní fojú sunkún ẹ̀ lágbára Ọlọ́run. Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́.
Ìwọ nìkan ni màá pè o nígbà tí ìrètí bá fẹ́ pin o.
Bá mi dání kí n ṣílẹ̀kùn fún ẹ. Bá mi dání kí n ṣílẹ̀kùn fún ẹ. Máa bọ̀ díẹ̀díẹ̀. Bá mi bá ṣáà bá mi dì í.
Ìwọ nìkan ni màá pè o, ìwọ nìkan ni mo ní o. Ìwọ nìkan ni màá pè o nígbà tágbára bá fẹ́ pin o. Níbo nìrànlọ́wọ́ mi wá ti wá?
Ẹ wo, bí mo ṣe dé sí náà lọ sọ fún mi pé ọ̀dọ̀ aláàfáà lẹ lọ, pé ibẹ̀ lẹ gbé lọ, òun náà ni mo ṣe ní kí n máa tẹ̀lé yín, kí n máa bọ̀ ń bẹ̀ sí.
Àtọ̀dọ̀ rẹ ni.
So ẹ jẹ́ ká máa lọ.
Ọ̀fẹ́ wá bá mi lọ́dọ̀, níbo lẹ́jọ́ ń lọ? Ìwọ fẹ́ wá bá mi lọ́dọ̀ aláàfáà.
Yeah.
Ah! O fẹ́ wá bá mi lọ́dọ̀ aláàfáà.
Ẹ ṣé kí n má wàá bá yín bẹ̀ ni?
Lẹ́yìn tí wọ́n ti sọ fún mi wípé kòkòrò tó ń jẹ̀gbá, ìdí ìgbà ló wà. O tún wá kú òlé, o ti rí, o ti wẹ́jú, o ti rí, o wá fẹ́ wá kúkú bá gbogbo ẹ̀ jẹ́ kó lè kúkú kó má lójúmọ́. Ìwọ fẹ́ wá bá mi lọ́dọ̀ àfáà. Àwo jẹ́ kí wá sọ fún ẹ o. Wọ́n ní ìwọ ni kòkòrò tó ń jẹ̀gbá.
Sórí bó ṣe wá wà yẹn, màá fi mú géètì ayé ẹ̀ pa.
Èmi.
Bẹ́ẹ̀ ni, torí mo ti wá rí i pé kòkòrò ní ẹ̀ ń sìn.
Èmi.
Wàláì ò ní mímọ́.
Èmi.
Bẹ́ẹ̀ ni, ọmọ tó wá ṣẹ̀ṣẹ̀ fi mú géètì igbó, bí àwọn kòkòrò yẹn ṣe máa ń jábọ́lẹ̀, wọ́n ṣe máa ń jábọ́lẹ̀, máa fi mú géètì ayé ẹ̀ pa.
Irú ọ̀rọ̀ wo lẹ ń sọ lẹ́nu yìí?
Máa fìtínà ayé ẹ̀ pa kí n sọ ní Yorùbá.
Irú ọ̀rọ̀ wo lẹ ń sọ lẹ́nu yìí? Irú ọ̀rọ̀ wo lẹ ń sọ lẹ́nu yìí jáde? Ẹ dẹ́ sọ gbogbo ẹ̀, mo dẹ̀ ń wò yín látàárọ̀, kí ni ìtumọ̀ gbogbo yẹn? You don't do that, that's so wrong. Truth be told.
Nígbà wo sí gbà wo? Nígbà ṣé lẹ́nu ìgbà tó lówó yìí náà ni?
Ní kí ni ẹ?
Lẹ́nu ìgbà tó lówó náà ni gbogbo ló ti ní gbogbo ẹ̀ ti yí padà báyìí.
Ah.
Wọ́n o ti ẹ̀ lè lánàá, o lè bẹ́ mi sọ̀rọ̀.
Ah.
Ṣé owó yẹn ló fún ẹ? Owó yẹn ló fi ẹ́ lọ́kàn balẹ̀, ló jẹ́ kó feel pé you can just talk to me anyhow.
Oh God, God.
Ìwọ náà wo kó tó tẹ ọkọ ẹ tẹ fún ẹ dáadáa, kó wá sọ fún mi wípé ìwọ òṣòṣòlẹ̀, I mean, bóyá kó sọ fún mi pé ìwọ ò tẹ tàbí ìwọ ò ṣáájò kan, because kókó lè ṣe.
Yeah.
I have checked, mo ti wò káàkiri, ayé ẹ ò yẹ kó dà ní gbogbo ọ̀nà tó jẹ́.
Ẹ kì í ṣèyàn rẹ̀. Ẹ kì í ṣèyàn gidi. Ó jẹ́ kán test yín ni o. Something is definitely wrong with you.
Àbí wèrè lélẹ̀?
Truth be told, mo mọ nǹkan tí mo sọ.
Wá wá
Nígbà tí kò tí ì dá fún mi, ẹ̀ ń pariwo tẹ fún ilẹ̀ olórí burúkú ni kò lè dá fún, kò lè jẹ́ pákan ìkòkò bàbá ṣàṣùn. Now I have the money.
lọ́sọ̀ wá eventually lọ, lọ́sọ̀ wá eventually lọ ọmọ mi wípé ńgbà tí mi ò fi ẹ́ lọ́kàn balẹ̀, lọ́sọ̀ wá wò wípé yes, nígbà tí bá lu ọmọ yín lọ wá fi owó àbúrò fi ṣe àbúrò àlejò, ó wá sọ ọmọdé olórí burúkú fún mi.
Ló ta ni? Ló ta ni? Ló ta ni? Ẹ wo bẹ ṣe ń rough, ẹ wo bẹ ṣe ń rough handle mi.
Ó dà ìpò, ó dà ìpò ìjà, ó dà ìpò torí pé mi ò mú ṣòkòtò mọ́.
Ẹ wo bẹ ṣe ń rough handle mi.
Ó rò pé mo fẹ́ kó nà mí ni.
Ẹ máa nọlẹ̀ tẹ lọ ń fi ẹsẹ̀ kan.
Abẹ́ ni àjọ máa nà pẹ́, máa pa ilé ni, ó ṣí èrè, ó lè apáyàn.
Ẹ máa
Kí ló ṣẹlẹ̀?
mo fẹ́ gbé bàjẹ́ fún yín kẹ́ get out of my house.
O fẹ́ fọwọ́ oògùn, o fẹ́ fọwọ́ oògùn kan báyìí mi, àbójà wèrè ni.
Kí ló ń ṣe ya mi sábà yìí?
O tún wọ́n fẹ́ lò mí o, wọ́n fẹ́ lò mí o, wọ́n ti fẹ́ lò mí o.
Ọ máa lọ tọ́jú yín ni, ẹ jẹ́ á lọ. Èmi máa gbé yín lọ bí tó ti máa tọ́jú yín ni. I can't.
Àbí kò lájẹ́.
Ẹ̀yin Láwálé, mo fẹ́ ọ sọ tó o bá fẹ́ sọ, torí àwọn tí mo dá dúró sínú ilé ni àwọn tí mo fẹ́ ṣètùtù àjìnjìnjìn fún, àwọn mo dá dúró sínú ilé. Dákun.
Kí ló dé tí ẹ sọ nǹkan fún mi tó jẹ́ pé nǹkan míì lẹ ṣe?
Ẹ̀yin dákun, bíi ti bò, torí mi yìí mú lòmù, bó bá ti rí báyìí ni wọ́n ṣe.
Ẹ mú mi lóhùn o, mi ò fẹ́ kẹ́ ẹ má fi nǹkan tí ò dá ṣeré o. Torí mi ò béèrè wa o. Ẹ sọ pé fúnra ara yín lẹ fúnra ara yín sọ pé nǹkan báyìí lẹ fẹ́ ṣe fún mi. Kí ló wá dé tó jẹ́ pé nǹkan míì lẹ padà lọ ṣe fún mi? Mo mọ̀ pé mo ti wá sọ fún yín pé àwọn business yóò wọlé bó ṣe jẹ́ kó wọlé mọ́. Nísìn ìyàwó mi ó ti wà lórí ìdìbò àìsàn. Gbogbo ibi tó ń gbé lọ, wọ́n sọ pé kòkòrò tó ń jẹ́ ìgbà ìdí ìgbà ló wà. Nísìn ní tí ara ẹ fẹ́ máa ṣí mọ́lẹ̀. Ẹ dẹ̀ sọ fún mi pé nǹkan tẹ́ sọ lẹ ṣe fún mi.
Ẹ̀ ń tọ́ wá ń gbìyànjú nìsín ni wípé èmi ò sọ sí àwúre fún nǹkan ọ̀tọ̀ tí mo wá ṣe fún òun ló jẹ́ kí ẹ̀yìn àárẹ̀ ọmọ ṣe ìyàwó ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wo wọ́n ń tàn ẹ bí àwọn àgbàlagbà, àwọn mọ́nímọ́ní bá sọ fún wọn pé kòkòrò tí ń jẹ̀gbá ìdí ìgbá ló wà lérí àárẹ̀ ìyàwó ẹ̀, jẹ́ ó yé wọn pé mi ò ṣoògùn owó fún bí tí wù kọ́ mọ́ o. Bẹ́ẹ̀ ni kí wọ́n wá kòkòrò tí ń jẹ̀gbá tọ̀dọ̀ wọn àti tọ̀dọ̀ ìyàwó ẹ̀, kí wọ́n wá lọ síwájú. Ó ṣe àwúre tó dájú, òun mo ṣe fún ọ, òun sì ló ń lò. Àfi tó bá yẹ pé o ti wá lò ó tẹ́, o ti lọ gba nǹkan ẹ̀mí lọ́dọ̀ babaláwo mi àbí lọ́dọ̀ oníṣègùn mi, èrè ni ọmọ.
Kí ni mo gbà lọ́wọ́ ẹlòmíì? Bóyá kán gbé wá sọ́dọ̀ yín kẹ́ wá yanjú ọ̀rọ̀ ẹ̀ o, kẹ́ wá nǹkan dá sí, kẹ́ wá bẹ́ẹ̀ máa ṣe.
Ẹ kẹ gbé ẹ̀yìn ìyàwó táyọ lára ẹ̀yìn sí mọ́lẹ̀, kẹ gbé wá sọ́dọ̀ èmi.
Ẹ ẹ ẹ.
Èmi èé ṣe ẹ̀yìn general, èmi èé ṣe general, kódà àwọn èé ṣe private. Ẹ̀yìn ẹ̀wá tí ń ṣe ọ́ síwájú torí lérí tọ́ sí àwúre àti tolóògùn owó, mo fi àwọn orúmọlẹ̀ mo ìbúra fún ọ, n ò ṣògùn owó fún ọ, ṣe àwúre mo ṣe fún ọwọ́ ṣe wọ̀ lọ́wọ́ síwájú.
Ọ̀rọ̀ tó bá rúni lójú ṣé là ń bilẹ̀ léèrè o. Ọ̀rọ̀ tó bá rúni lójú ẹ̀yin àgbà ẹ̀ wá ẹ̀ là wá lóye o.
Ọmọ èèyàn tó gbọ́ ká tiẹ̀ gbọ́, ká gbọ́ ọmọ èèyàn sọ̀rọ̀ báyìí kó dé gbà sí ìyá ẹ̀ lẹ́nu.
Ọ̀rọ̀ tó bá rúni lójú sẹ́ ṣe là ń bilẹ̀ léèrè o.
Kò sí bí mi ò ṣe lè bá ọmọ mi sọ, mo bá sọ bí òbí ṣe máa ń bá ọmọ sọ̀rọ̀ wípé mo ní má fẹ́.
Ẹ̀yin àgbà lẹ́sọ̀ bẹ́ẹ̀ ẹ lọ́rọ̀ tó bá rúni lójú ẹ̀yin àgbà ẹ là wá lóye.
Nísìnyí tó ti wá sọ́dà tó sọ dà yìí, tó sọ di jàtijàti, nísìnyí ó ti wá lọ, ó ti wá fi sílẹ̀ lọ. Ẹjọ́ ẹ bá mi bọ́, níbo ni mo mọ̀ tó lọ báyìí? Níbo ni mo mọ̀ tó lọ?
Torí pé agbọ́n ń sẹ́,
Ó ti fẹ́, ó ti fẹ́. Òun náà ní fẹ́ kárẹ̀ má yà kó dẹ̀ filẹ̀ kó sá lọ báyìí.
oyin ń sẹ́, torí pé agbọ́n ń sẹ́ o, oyin ń sẹ́,
Ó pọ̀ síbi pé eré tiẹ̀ náà ló ń sá.
Eré wo ló ń sá?
ojú
Kò ṣe
Ibo ló wà
olówó kò lè
ṣé mo mọ̀ sọ́dà
báyìí?
o,
báyìí? Òun mọ̀ sọ́dà báyìí,
Ibo ló wà ẹgbẹ́?
owó kẹlẹ́mọ
wọ́n ti lọ nì.
Ara wọn ló ń ya ẹni tó jẹ́ pé wọ́n ti lò wọ́n bó ṣe wà yìí, bóyá wọ́n dúró kọ́ kúkú kúkọ́ tó dé ni.
kẹlẹ́mọ, níbo làwọn ti ṣẹlẹ̀
Ẹ wo bó ṣe wà, ẹ bá tí mi ṣe wà.
Kò lẹ́bí, kò ní nǹkan kan rí kankan, kò níbi
Ìdí
Ẹ bá
kankan tó fẹ́ lọ sí.
pàtàkì kan ò bá sì sí obìnrin kan
mọ̀ bí mo ṣe máa ń sọ fún wọn, tí mo ṣe máa ń bá wọn jà. Pé ká má fẹ́ bọ̀dá yìí, bọ̀dá tó ń gbé gbogbo kọ́ta yìí.
Ọjọ́ ọjọ́
Olóhùn tí mo rí tí mo fi sọ̀rọ̀, èmi lóye,
èwo lẹ tún dé?
Ẹ jọ̀ọ́, ẹ ta ni ẹ?
èmi lóye.
Tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀.
Níbi tára yìí bá máa kọ́.
Ẹ wò sá, ẹ wò ẹ, torí èmi ò mọ̀ ní family yín rárá ni sá. Ẹ jọ, ṣé bàbá bàbá ẹ ni wọ́n ni àbí daddy daddy ẹ? Torí mi ò mójú wọn ni mo ṣe ń béèrè.
Ẹ wò, ẹ ṣe sùúrù mà.
Láyéláyé ẹ má sọ pé kí n tún calm down. Ah, ó lọ látijọ́ yìí o ò ná ní ọmọ o wá di ọgbẹ́ bàbá ńlá kan lẹ́yìn o àti wọ́n á béèrè pé báwo ni tí wọ́n ṣe jẹ́.
Ẹ ṣe sùúrù. Kí ló dé? Èwo ló pariwo ńgbà tí mo ti dé àná?
Ẹni tó lò náà ni mo wọlé, ó ní kòkòrò tó ń jẹ̀fọ́ sáì jẹ́ nígbà tó yá la wá rí wípé òun ni kòkòrò sà. Torí mi ò mọ̀ bóyá daddy ẹ lọ́wọ́ mú wa, mi ò mọ̀ bóyá daddy ẹ ló tún wá sí ibi ìṣe sùúrù. Ah, ó ṣe gbé yàrá ìjà ẹ ni.
Ọ̀dà ẹ máa pariwo pé mi ò gbọ́mọ yín.
Irọ́, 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 ẹjọ́ sà, ẹjọ́ tó lọ lọ́hùn sà.
Ojú olóko
Yẹ́lò ẹ máa yé. Ẹ wò, ẹ ṣe sùúrù, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Ó dáa, ó dáa.
Ẹ̀yin ibi tí ọba ti sílẹ̀ báyìí lèèyàn ti jiyàn jàkadì. Ibi tílẹ̀ bá wà, gbogbo wa náà láàrẹ̀ tó lè ṣe ń gbọ́.
Oru ni lójú.
Ẹ̀yin ẹ dákun, kí ni tó ṣe gangan ní pàtó? Ìgbà wo ló bẹ̀rẹ̀, bó lẹ ṣe bẹ̀rẹ̀, bó ti rí báyìí?
Ẹ ṣé, mo dúpẹ́. Àdà fún yín bọ́n ṣe ń bi ni gan lẹ́bẹ̀ àgbà yín àdálẹ́. Ṣe rí olórí burúkú ọmọ yìí? Èmi ti mọ̀ yìí pé kò lè ní láárí láyé. Mo ti mọ̀ pé kò lè dá fún, mo ti wo gbogbo sùúrù ẹ̀ káríkárí bẹ́ẹ̀ yẹn. Nígbà tó wá di wípé mo wá ń ba jàsà wípé mi ò fẹ́ kọ́mọ mi ṣorí burúkú pẹ̀lú ẹ̀, ló wá fi mú ọmọdé yìí, ló dẹ̀ kì í mọ́lẹ̀, ó dẹ̀ lọ fi ṣògùn owó. Ó bẹ̀rù Ọlọ́run.
Ẹ dákun, ọmọ yìí lèmi bi léèrè ọ̀rọ̀, òun ni kò sọ̀rọ̀ kó dá mi lóhùn.
Daddy sà, kò lè sọ̀rọ̀. Ẹ wo, àdúrà tá à ń gbà sí ni pé kẹ́mi máa bọ̀ lára ẹ̀. Bó ṣe ń wò wá nìyẹn. Ẹ gbà wá o.
Awúrúkú mọ dàgbà òjò fún ni wọ́n rán ni wọ́n rán òjò fún. Bàbá wọn wọ́n rán kú, bàbá wọn òórùn kú. Níjọ́ tí wọ́n nà yá kú lọ́jà òyìnbó mẹ́kùn. Ikú gbọ́nlé, ó fọ́ bí agátẹ, ó fi iná sasọ́rọ́, ó fòrùn sọ jáde. Ikú pẹ́ lórí ẹ̀mẹ́ẹ̀mẹ́ kú, ikú pẹ́ lórí ẹ̀mẹ́ẹ̀mẹ́ ya. Ikú kì í pa alánú fún báyìí ní ti pẹ́pẹ́yẹ kì í ṣe bíi tiẹ̀. Ó yá, lánàá kó sọ̀rọ̀. Sọ̀rọ̀, bó ló ti ṣẹlẹ̀? Ó yá, gbérí ẹlẹ̀, gbérí ẹlẹ̀. N tí mo fi ọ sọ, tí mo fi ọ kà lé lórí ni pé nígbà tí ọkọ rẹ títí ń dùn, títí ń dán, tó wá wò pé tọ̀ kò fún ọ láàyè mọ́, ẹ ríra yín mọ́, ẹ̀yìn ẹ ti ń jìnnà, ẹ ti ń tíráàbù jù, àwọn ọ̀gbẹ́sẹ̀ wo ló gbé?
Program kan ní TV ni. Wọ́n sọ pé.
Tọ́ ká tó lọ sí ilé agbára lẹ́ẹ̀kan, gẹ́gẹ́ bí mo ṣe wí, mo ní kò ń ṣe pé kíyàn má nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ o. Ìwọ ìyàwó, àní kò má nífẹ̀ẹ́ ọkọ ẹ̀. Ó dáa ká nífẹ̀ẹ́ ara wa, ṣùgbọ́n a gbọ́dọ̀ jẹ́ kífẹ̀ẹ́ kó máa dí wa lójú àwọn nǹkan kan, torí tó lè affect life wa ní future. Ẹ jọ̀ọ́, ẹ mo wá wẹ̀ ni tó wẹ̀ kan lèmi àti ìyàwó mi jọ ń lò. Ìwọ ìyàwó, tí wọ́n bá ti wẹ̀ tán, tó wẹ̀ tó fi nu ara náà ni ọkọ ẹ̀ náà á tó fi nu ara. Ìwọ ọkọ, o mọ̀ pé o fi ń fa àfàsẹ́yìn fún ilé ayé ẹni. Ìwọ ìyàwó, bóyá o wá ṣe nǹkan oṣù tán ni, o bá mú aṣọ tó fi ṣe nǹkan oṣù tó yẹ kó lọ jù sí inú wardrobe tiẹ̀, owó tọ̀dọ̀ ọkọ ẹ, ojú tó ń ro ẹ, ojú síbẹ̀. Ọṣẹ tí baálé ẹ tó fi ń ṣe nǹkan ajé, ìyún wà ń bẹ̀. Ó mọ̀ pé bóyá jù síbẹ̀ kò ti ba ayé ọkọ jẹ́. Tọ́ ibi tá a máa bá ètò dé ní èní lélẹ̀, kẹ́yìn èèyàn wa kẹ́ tó máa pè wá wọlé, ẹ jẹ́ ká tún dé ilé agbára.
Sùúrù tó lọ́jọ́ lè sókúta jìnnà. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ yóò máa ṣe sùúrù nígbà gbogbo. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ yóò máa ṣe sùúrù nígbà gbogbo. Má fowú jíjẹ báyàrá rẹ jẹ́ o. Ẹ̀yin obìnrin, ẹ fèyí kọ́gbọ́n, ẹ kọ́gbọ́n lára igi ọ̀pọ̀tọ́. Ìyàwó ṣe jẹ́jẹ́, má fowú jíjẹ báyé ara rẹ jẹ́. Torí pé Ti pọ̀ lápọ̀jù yóò bohun tó ti jẹ́.
Ọmọ yìí padà ṣe mí.
Sùúrù tó lọ́jọ́
Ọmọ yìí padà ṣe mí.
yóò sókúta jìnnà.
Ọmọ yìí padà ṣe mí.
Ìyá wa, ó dá ńgbà tí ọkùnrin ò bá lówó lọ́wọ́, obìnrin ó máa tì í pé lọ wá ṣẹ̀ṣẹ̀, lọ wá ṣẹ̀ṣẹ̀ wá kan ṣe kó lówó lọ́wọ́. Nígbà tọkùnrin bá tán wá gbìyànjú àti ríṣẹ́ kó wá lówó lọ́wọ́ tán, obìnrin á tán máa wá nítọ̀ àwọn fàtẹ́ǹsẹ̀ wọ́n sì fẹ́ gbà tó wà ń tálíkà kẹjọ máa fìdí gbòdì tó ṣeé ṣe bẹ́ẹ̀ ni ṣé kò ní ṣiṣẹ́.
Ẹ má bínú dáàdì sà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí wàá la lè ṣe sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn kankan báyìí? Ẹ torí ó ti wá dàbò ṣe dàyẹ kí sáà káwọ àwọn kàlẹ́ tètè ṣe sí ní kíákíá ni.
Ẹ wo eléyìí tẹ kọ́kọ́ gbọ́ lẹ́nu ẹ̀ yìí, series ni o. Bẹ́ẹ̀ ni, ó ní sísìn. Eléyìí tó ṣẹlẹ̀ kì í ṣe ohun tí a ṣe sí àbí ohun tó fà gẹ́gẹ́ sáré ló yẹ béèrè lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ni. Ṣe rí kíní nǹkan oṣù tóun lòun yọ ni tó lọ fi sí eré ọṣẹ tèmi fún ọkọ ẹ̀ pé kó máa fi wẹ̀ kí àwúre ájò iṣẹ́ rẹ̀ kó lè máa bá a lọ síwájú. Kò sóògùn owó. Bẹ́ẹ̀ ni, nígbà tó ti yọ nǹkan oṣù rẹ̀ tó ti gbé lérí ọṣẹ báyìí gbàgán, tẹ́jẹ̀ tara rẹ̀ tó ti kiri ọṣẹ ní báyìí ló ti fi rẹ̀ èso sílẹ̀ fún ọ.
Máa fowó jíjẹ báyàrá rẹ jẹ́ o. Ẹ̀yin obìnrin, ẹ fèyí kọ́gbọ́n, ẹ kọ́gbọ́n lára igi ọ̀pọ̀tọ́.
Series ni àjẹkùkù, series ló ń wò, series ló ń wò. Ẹ dákun ẹ̀yìn wọ nígbà kan tí ò ṣàkíyèsí pé yàtọ̀ sí pé kó o èèyàn á kàn déédéé fowó lọ̀ ọ́ lẹ́kọ̀ọ́ lóko iṣẹ́ tí ọ̀kan lápá kan lẹ́sẹ̀ wọ́n kàn déédéé gbé
Ìyàwó ṣe jẹ́jẹ́, má fowó jíjẹ báyé ara rẹ jẹ́.
Mo tún padà dé sí mi, mo fojú sunkún ọmọ.
wá kó ṣẹlẹ̀.
Torí pé bówú bá ti pọ̀ lápọ̀jù, yóò bohun tó ti ń dùn jẹ́.
Èmi sọ tó jẹ́ pé bí 100 million ló ń fún mi níṣẹ́ bí oní 500 million so that wọn ò tún ní gbéṣẹ́ náà wá mọ́, wọ́n á kàn kówó fún mi ni.
Sùúrù tó lọ́jọ́
So èmi rò pé Ọlọ́run ló túbọ̀ gbàdúrà mi.
yóò sókúta jìnnà.
Wọ́n ti gbọ́ gbogbo tó fẹ́ wí.
Má jíjẹ báyàrá rẹ jẹ́ o.
Àfọwọ́gáfárà náà ní. Ẹ wò sá, ẹ wò nítorí Ọlọ́run, ẹ wò kúnlẹ̀ àbíamọ, ẹ ṣàánú mi.
Ẹ̀yin obìnrin, ẹ fèyí kọ́gbọ́n, ẹ kọ́gbọ́n lára igi ọ̀pọ̀tọ́.
Ṣe rí àwọn ọmọ tó wà yìí lẹ́sẹ̀ rí lẹ́yìn eléyìí àti èyí tẹ̀ ń wò ìsà, mi ò bí nǹkan ọmọ láyé mi. Tẹ́lẹ̀ bá bọ́ ọmọ mi lọ́wọ́, Ọlọ́run má sọ mí di jàtìjàtì. Mi ò fẹ́ mọ sàárì ọmọ. Ẹjọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ẹ ìyá wa, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Ìyàwó ṣe jẹ́jẹ́, má fowó jíjẹ
Mo lérò pé bí mo ti ń wojú gbogbo àwa ta wà á, Yorùbá ni wá.
Ẹ bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ ni à ń ṣe Ìgbò.
Kò sáwúsá àyín, kò sí yánmírín nínú wa.
torí pé bá ti pọ̀ lápọ̀jù yóò bohun tó ti jẹ́.
Ẹ dákun, nínú ọ̀tàn wo àbí ìwé wo lẹ kà rí pé èèyàn ṣògùn owó àbí wọ́n fèèyàn ṣògùn owó tó wà wúlà rẹ̀?
Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ yóò máa ṣe sùúrù nígbà.
Yẹ́ yẹ́, ẹ wá, ọ̀rọ̀ burúkú ni wọ́n, ọ̀rọ̀ burúkú ni bàbá yìí sọ.
Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ yóò máa ṣe sùúrù nígbà gbogbo. Máa fowó jíjẹ báyàrá rẹ jẹ́ o. Ẹ̀yin obìnrin, ẹ fèyí kọ́gbọ́n, ẹ kọ́gbọ́n lára igi ọ̀pọ̀tọ́. Ìyàwó ṣe jẹ́jẹ́, má fowó jíjẹ báyé ara rẹ jẹ́. Torí pé bówú bá ti pọ̀ lápọ̀jù, yóò bohun tó ti ń dùn jẹ́. Sùúrù tó lọ́jọ́ yóò sókúta jìnnà.